Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúpẹ́.
Oníbodè.
Ó fẹ́ gbógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rì. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọn ò bá gba adájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀run lẹ̀kẹ̀ gbogbo
Tóò, ẹ jẹ́ á máa kíra wa o, ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀ sórí ètò ní ètò wa Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ alátìlẹyìn mi fún ìgbàdégbà. Ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò sí ní parẹ́, bò ní wọn àjogúnbá àwọn bàbá wa, bò ní ò sí ní wọ́ọ̀kùn, bò ní ò sí ní wọmi. Mo dúpẹ́, mo mà lóore. A dúpẹ́ o, a dá ọjọ́ ọjọ́ pé a dá oṣù oṣù kò láyọ̀. Nílùú Ìbàdàn níbi tí wọ́n ti bí mi, ìlú fádà mi, ìlú mọ́dà mi, wọ́n fún wa ní oyè Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ọ̀pá òpìtàn ilẹ̀ Yorùbá tí wọ́n fi lé wa lọ́wọ́ lónìí náà lẹ́ ń wò yìí. Wọ́n sì fún wa ní àmì ẹ̀yẹ eléyìí tó ṣe àmì ẹ̀yẹ Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n fún wa ní àmì ẹ̀yẹ náà. Àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n fún wa ní àmì ẹ̀yẹ tó ń ṣe àmì ẹ̀yẹ Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Wọ́n sì fi ọ̀pá àṣẹ lé wa lọ́wọ́ o, wípé tó, ìwọ náà ni o tó darí gbogbo àwọn òpìtàn pátá. Àdúpẹ́ o, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Tá bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìbàdàn, torí pé ètò pọ̀ lónìí, ètò pọ̀, àwa náà rí i, mo rò pé àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ lónìí wọ́n lé ní 30 dáadáa, wọ́n lé ní 30. Ètò pọ̀, ọ̀nà sì pọ̀ fáwa gan pẹ̀lú. A rí pé àwẹ̀ tí ń súnmọ́, àwa tá tó jọmọ lẹ́yìn Kristi nípa ti bẹ̀rẹ̀ àwẹ̀ tiwa. Tí a bá wo ìgbà tí bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi wá jẹ oyè Ààrẹ òpìtàn, Ilẹ̀ Ìbàdàn ní ọdún 3 sẹ́yìn, ọjọ́ 16 oṣù kínní ọdún 2021. Ẹni tí ò bá mọ̀, tí ò bá gbọ́ wa rí, tó sì bá àwọn kan ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ti ń gbọ́ wà ní á lágbájá ló yẹ kí wọ́n fún tàmẹ̀dù ni. Ṣùgbọ́n nígbà tá a fi gba ààrẹ òpìtàn, ààrẹ nìkan kan tó takò tìbútòrò ilẹ̀ Yorùbá pé ó tó bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn wí. Lẹ́yìn yẹn a gba àmì ẹ̀yẹ léyìí tó ga lágbàáyé. Lẹ́yìn yẹn a tún gba àmì ẹ̀yẹ kan, mo pa gba àmì ẹ̀yẹ láti United Kingdom, akíkanjú ọmọlúàbí. Èmi ò mọ̀ bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì ẹ̀yẹ tí mo máa ń gbà, àwọn èèyàn wọn máa ń pè mí àtìgbà tá a jẹ oyè ààrẹ òpìtàn náà. Èmi ò mọ̀, ọjọ́ ajé Monday yìí ni mo tó mọ̀ pé wọ́n á fún mi ní àmì ẹ̀yẹ, á sì gba ọ̀pá àṣẹ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Tí a bá wo ìlànà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ mi gan fúnra mi ṣe máa ń sọ, oyè tó bá ti jẹ mọ́, tó bá ti ní ilẹ̀ Yorùbá, ìlú kọ̀ọ̀kan lè fún yàn lóyè, ṣùgbọ́n àwọn orílẹ̀ kan ń bẹ tó pé lójú àwọn ọba tó lè fún yàn lóyè. Fàpèjúwe, àwọn ìlú tí bá ń bẹ lábẹ́ ilẹ̀ Ìjẹ̀ṣà, òǹkálukú ìlú lè fún yàn lóyè ìlú rẹ̀, ṣùgbọ́n oyè tí ọwọ́ alẹ̀ Ìjẹ̀ṣà ọba fún yàn yóò kúrò ní oyè Iléṣà, yóò bọ́ sí ilẹ̀ Ìjẹ̀ṣà lápapọ̀. Bẹ́ẹ̀ náà l'Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Aláké ilẹ̀ Ẹ̀gbá ń bẹ ńbẹ̀, Ọ̀ràngún ń bẹ ńbẹ̀, bó ṣe lọ títí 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 láwọn ọba tó bá jẹ́ àwọn ọba tó ẹ̀dì àwọn orílẹ̀-èdè. Inú ewé kọ́ la gbà, àmì ẹ̀yẹ àti ọ̀pá la gbà. Àmì ẹ̀yẹ àti ọ̀pá ńlá gbà. Pé oyè, ewé oyè, ká fi ewé oyè mọ́yàn lórí tó bá ti jẹ́ ti ilẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ nìkan ló lágbára rẹ̀. Kì í ṣe pé òní mo ẹ̀sẹ̀ máa ń sọ. Aláàfin Ọ̀yọ́ nìkan ló lágbára rẹ̀. Ká fi ewé àti ìlẹ̀kẹ̀ oyè kan tí wọ́n wàá kọ́ pé ilẹ̀ Yorùbá àfihàn jóye o. Aláàfin Ọ̀yọ́ nìkan ló lágbára ẹ̀. Ó sì jẹ́ pé oyè ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn nìkan ló lágbára rẹ̀. Ilẹ̀ Ìbàdàn pọ̀ gan, ó dẹ̀ fẹ̀. Ilẹ̀ Ìbàdàn tóbi gan. Wọ́n jẹ́ pé oyè ilẹ̀ Ìbàdàn, àwọn ọba tí ń bẹ lábẹ́ Olúbàdàn pọ̀. Àwọn ọba kọ̀ọ̀kan náà tó lè jẹ oyè ìlú wọn, agbègbè wọn ni. Àwọn baálẹ̀ náà tó ń bẹ, yàtọ̀ sáwọn ọba, àwọn baálẹ̀ náà tó ń bẹ tí wọ́n tún máa ń láwọn ìjòyè tiwọn. Ṣùgbọ́n tó kó gbogbo wọn pọ̀, ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn ló lè fìyàn jẹ. Ó wá pé méjì, olóyè ń bẹ, ìjòyè ń bẹ. Ìjòyè làwọn tó ń bẹ pẹ̀lú Olúbàdàn táwọn náà lè di Olúbàdàn. Olóyè ó wá lè jẹ́ oyè ìdálọ́lá, ó lè jẹ́ oyè bọ̀rọ̀kìnní àbí pàràkòyí. Olúbàdàn ló lè fìyàn jẹ. Ṣùgbọ́n àmì ẹ̀yẹ ẹgbẹ́ lẹ́gbẹ́ ń bẹ, ọ̀pá àṣẹ àwọn ìdílé jagunjagun àtàmì ẹ̀yẹ wọn lágbára rẹ̀. Kí ló fà á tí wọ́n fi lágbára rẹ̀ ni wípé àwọn ni ilẹ̀ Yorùbá ń bẹ lọ́wọ́ wọn, ọwọ́ wọn ni àwọn òyìnbó ti gba sáà lọ́wọ́ wa, àwọn ni olùdáàbòbò ilẹ̀ Yorùbá nígbà táwọn òyìnbó fi dé, àwọn ni ò já wọn Fúlàní kí wọ́n kólẹ̀ Yorùbá. Àwọn náà sì ni àwọn ìran bàbá wọn ń bẹ ń bẹ̀ dòní. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́lómi bá ń sọ ìtàn àbí bá ń sọ̀rọ̀ torí wípé àìṣe ara wa kò lè jẹ́ kí ìtàn wa ó yé. Ẹni tí ì bá sara wa tó bá lóun fẹ́ sọ̀tàn wa, ìsọkúsọ ni ó sọ. Ẹlòmíì dẹ̀ ń bẹ tí wọ́n bá kàn ti sọ ọ̀rọ̀ ojú ewé kan àbí ojú ewé méjì sí i létí, ó ti rí tàn nìyẹn, yóò bá bọ́ta, yóò bá lọ máa fọ́n tá. Òun náà bá fẹ́ máa ṣe bíi tòótọ́. Ṣùgbọ́n ìmàdò bá jọba, ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, ẹrú ò bá jọba, èèyàn bá tí kù kan. Kí ló fà á Tí a bá wo ìgbà tí àwọn òyìnbó gan tí wọ́n parí aáwọ̀ yìí pé kó má ṣogun mọ́ o, tí gbogbo ilẹ̀ Yorùbá sì kọwọ́ bọ ìwé àdéhùn, kálàáfíà wà, kétò okòwò lè máa dáa, kí gbogbo lè máa ṣe. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀. Àwọn òyìnbó wá ń ṣe gẹ̀sẹ́ẹ̀tì bá ṣe máa sanwó fún àwọn ọba ìlú nílẹ̀ Yorùbá. Wọ́n wá mú gbogbo àwọn ọba tó jẹ́ èèkàn nílẹ̀ Yorùbá, ẹnìkan ṣoṣo, ìlú kan ṣoṣo tí èsì pé ọba ni wọ́n ń lò ńgbà yẹn, tó ṣe pé baálẹ̀ ni wọ́n ń lò, tí wọ́n ti mú iná ní Ìbàdàn. Kì í wá sí pé wọ́n mú nìbàdàn nìkan, owó Aláàfin Ọ̀yọ́ ló wá pọ̀ jù, owó Olúbàdàn ni ló tún wá tẹ̀lé. Olúbàdàn là ń lò nìbàdàn nígbà náà, owó rẹ̀ ló tẹ̀lé. Kí ló fà á? Akíndélé, ariwo ọmọdé yìí ń pọ̀, kí lẹ̀ fi ń ṣe? Kí ló fà á ni wípé ìlú Ìbàdàn ó jẹ́ ìlú àwọn jagunjagun tó ṣe pé gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá tó bá ti lágbára wà lọ fakọyọ ni láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìgbà táwọn òyìnbó fi dé, kò sí ìlú kankan tó tó gbéná wojú ilẹ̀ Ìbàdàn. Kí ló dé tó wà Aláàfin fi pọ̀ ní gbogbo ìgbà tá a ṣe ń sọ yìí? Gbogbo láti Ọ̀yọ́, Ọ̀yọ́ Àtìbà tó fi lọ dé Ìsẹ́yìn, tó fi lọ dé Ṣakí, wọ́n sì gbà yí pé Aláàfin Ọ̀yọ́ náà sì ni bàbá wọn. Gbogbo Òkè Ògùn yẹn, wọ́n sì gbà pé àwọn ò ní bàbá méjì ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ẹ̀yin Ìbàdàn bẹ́ẹ̀ ṣe kàǹkà tẹ́ gbòǹgbò tó yìí, ọba wo lẹ̀yin náà ń wárí fún? Lóòótọ́ òmìnira wa la wà o. Bàbá jẹ́ olórí Ìbàdàn, kọ̀ọ̀kan ọba kọ́ba nílẹ̀ Yorùbá. Bàbá jẹ́ oyè ológun wa, kọ̀ọ̀kan ọba kọ́ba nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ta làwa náà gbà pé ní bàbá wa Aláàfin Ọ̀yọ́ ni. Torí pé gbogbo àwa tá a wà ń bì, àwọn ẹ̀yà míì ń bẹ lára wa lóòótọ́, ṣùgbọ́n wà wá tí ìlú ṣẹ́kù sí làwa tá a jẹ́ Yorùbá Ọ̀yọ́. Ṣùgbọ́n èèyàn sọ pé kò sówú o, kò sí Jẹ̀bú, kò sí Ẹ̀gbá, kò sí Èkìtì, kò sí Ìjẹ̀ṣà, gbogbo wọn ṣe dárí jọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tó ṣe pé wọ́n ń jẹ́ olórí tí wọ́n ń léwájú, wọ́n gbà pé Yorùbá Ọ̀yọ́ làwọn. Kò wá sí bí wọ́n ṣe wá kí kọ̀ọ̀kan wọn, wọ́n ó kì wọ́n sí Ọ̀yọ́ Aláàfin. Ìbàdàn tó jẹ́ pé òun lọ̀gá tí gbogbo ìlú ń bẹ̀rù, wọ́n ń wárí fún Aláàfin. Now, gbogbo nígbà wọn wá lọ táwọn òyìnbó ṣèwádìí lọ, gbogbo Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ṣakí, gbogbo ẹ̀, Ìgbẹ́tì, Ìgbòho, gbogbo Ọ̀yọ́ tẹ̀ ń wò apá òkè nílé ibi tí bàbá wa wà, àyálò níbẹ̀ ni ibi tí wọ́n ti lọ síbẹ̀ nu. Wọ́n á rí i pé ilẹ̀ ẹ̀ta Aláàfin sì tó ń kọ̀ǹtró, ó sì tó pọ̀. Wọ́n lọ dé Sábẹ́, wọ́n lọ dé Kétu ní Porto Novo, gbogbo àwọn yẹn náà gbà yí pé Aláàfin làwọn ń wárí fún. Tó bá wá rí bẹ́ẹ̀ tó pé Aláàfin lẹ̀ ń wárí fún, gbogbo Òkè Ògùn gan lásán ó ju ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Ìpínlẹ̀ Ọ̀ṣun ó sì ju ìpínlẹ̀ Èkìtì lọ. Torí náà, gẹ̀sẹ́ẹ̀tì tí wọ́n ṣe, wọ́n rí wípé àṣẹ́kùbọ̀ ọlá Ọ̀yọ́ sì kù. Wọ́n gbé Aláàfin pẹ̀lú tàn tí wọ́n bá wọn gbé owó oṣù. Èyí sọ pé ẹ má sì mí gbọ́ o. Èyí ní wọ́n gẹ̀sẹ́ẹ̀tì pé bọ́ bá ṣe jura wọn lọ. No, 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 no. Owó oṣù wípé bọ́lá ọlá táwọn bá wọ́n gbé Aláàfin sókè. Ẹni tí wọ́n ó mú tẹ̀lé iná ní Ìbàdàn, baálẹ̀ ni wọ́n sì ń jẹ. Kí ló wáá dé táwọn òyìnbó fi wá wò bẹ́ẹ̀? Wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ ní ogun Èkìtì parapọ̀ tá à ń pè ní Kírìjí. Pé nígbà gbogbo ìlú pátápátá, gbogbo ilẹ̀ Yorùbá pátá ni o. Akíndélé, wo kíní yẹn, kí ló mú jẹ́ yẹn? Akíndélé, tí mo kí n ti kó kíní tá a fi mọ́, ẹ má àní bínú ni, ojú òpó wa ní í ṣe pákópákó, ìwọ̀n àádọ́gbọ́n sí ń bì. Jẹnẹrétọ̀ yẹn àmọ́ tó múná wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, iná tá a máa fi ṣakọ Mo máa fi ṣàkọsí àwọn aráalé pé náà wa ló dáa jù. Ẹ jẹ́ á lo eléyìí. Tó bá ṣe bẹ́ẹ̀, á rí bí jà sí. Tó bá tún ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ pé yóò wá lọ. Ẹ má bínú. Tí wọ́n fi bá wa ṣe tán, ẹ jẹ́ á máa tí wọ́n fi dúró padà. Gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá ni wọ́n rí tó ṣe wípé wọ́n sarajọ láti tẹ ọlá Ìbàdàn rì, láti tẹ ọlá Ìbàdàn rì. Gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá. Léyìí tó ṣe wípé Aláàfin fún rẹ̀ tó wà lára wọn. Ọ̀rọ̀ pọ̀, ẹ rí pé mo ní mo fẹ́ sọ ìtàn ogun Kírìjì pé yóò fẹ́ gba odidi ọdún kan, torí ọdún 16, 16 years la fi ja ogun yẹn. Ṣùgbọ́n gbà wọ́n wá dá lẹ̀ tán, agbára wọn ò ká. Ìbàdàn ò lè padà lé, wọn ò sì lè ṣẹ́gun Ìbàdàn. Ìbàdàn ò lè padà lé, wọn ò lè ṣẹ́gun Ìbàdàn. Ló wá di wípé àwọn òyìnbó wá dá sí i. Ìdásí táwọn òyìnbó dá sí i, ẹ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan torí àwọn eléyìí tí jẹnẹrétọ̀ bá ti ń yọ, wọ́n máa bàjá náà ni, wọn ò sì ní fẹ́ fílẹ̀ pé káwọn fílẹ̀ pé kò fẹ́ ṣiṣẹ́ lónìí nù. Ẹ̀já máa tó bá ti ṣe bẹ́ẹ̀, á sọ fún wọn pé kí wọ́n pa á. Ìdásí táwọn òyìnbó dá sí i ni a fi wá mú Ìbàdàn padà sí ilé. Wọ́n rí agbára tí ń bẹ fún Ìbàdàn, wọ́n rí okun tí ń bẹ fún Ìbàdàn pé ìlú kan ló wá da gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá ló dà wọ́n láàmú báyìí. Àwọn kan ṣe ọ̀tẹ̀, wọ́n fojú hàn. Àwọn kan ṣe ọ̀tẹ̀, wọ́n mórí nù. Àwọn Ẹ̀gbá dá sí i, àwọn Ìjẹ̀bú dá sí i, àmọ́ wọn ò lo ogun. Ṣùgbọ́n ọ̀nà táwọn fi dá sí ni pé gbogbo ọ̀nà tí nǹkan ogun ó gbà dé Ìbàdàn wọ́n ṣe pa. Ṣùgbọ́n ẹnìkan wá ń bẹ ń yọ nǹkan ogun fún Ìbàdàn, bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀. Iná ni Ògúndípẹ̀ Alátiṣe, ọ̀rẹ́ lòun àti Kakanfò Látòòsà. Ọ̀rọ̀ pọ̀ bí eyín. Débi pé wọ́n dí ọ̀nà nǹkan ogun tó ń wá láti Bìíní, Oǹdó, wọ́n dí gbogbo ẹ̀ náà pa. Torí òkun ń bẹ ní Oǹdó tí àwọn òyìnbó náà ń gbà kó nǹkan. Pọ́ọ̀tù ti wà ń bẹ̀ tipẹ́. Wọ́n sí gbogbo ẹ̀ mọ́ Ìbàdàn. Pẹ̀lú pé Ìbàdàn ò ní ammunition púpọ̀, wọ́n tún nígbàgbọ́ nínú idà. Wọ́n sì rí pé ìwọ̀nba nǹkan ogun tó ń bẹ lọ́wọ́ wọn, gbogbo ilẹ̀ Yorùbá tó dojúkọ wọn kò lè ṣẹ́ wọn. Ilé làwọn òyìnbó wá rí. Wọ́n wá rí pé àké tó ṣèyún nìkan, ìlú yìí tóbi, tóbi gan. Àwọn alágbára ní dẹ̀ ń bẹ ń bẹ̀. Nígbà wọ́n ń ṣe olówó oṣù dé, owó oṣù Olúbàdàn ló wà lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n tó dé ti Bìíní náà ní ọba Bìíní bẹ́ẹ̀ nù gẹ̀ẹ́sẹ̀tì yẹn o. Bẹ́ẹ̀ sì tó lóríṣiríṣi nìyẹn. Now, àwọn tá a wá ń wí, ìlú alágbára, ìlú ológun ni. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló jẹ wọ́n lógún. Nígbà wọn ó dé, ìyà ń jẹ wọ́n, àwọn tó tẹ Ìbàdàn, ìyà ń jẹ wọ́n. Kí ni ìyà tí ń jẹ wọ́n? Àwọn Fúlàní ti bà ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn jẹ́. Wọ́n kóra wọn jọ. Níbo la ti lè rí tajé ṣe? Níbo la ti rí ọ̀nà gbégbà? Wọ́n dakọ ni. Wọ́n wá sí ogun òru. Nígbà wọ́n parí ẹ̀ tán, wọ́n ń kóra wọn kiri. Bó láà ṣe ráyé gbé, bó láà ṣe rọ́rọ̀. Wọ́n wá rí ọrọ̀ tán. Nígbà wọ́n rí ọrọ̀ tán, dípò kí wọ́n wá máa ṣe bámúbámú làáyó, àwa ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú làáyó. Nígbà wọ́n rọ́rọ̀ tán, wá wò pé ẹ wá o, a ti rọ́rọ̀. Bó ọ wá ku àwọn ọmọ wa àtàwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wa, bó wọn ó ṣe ráyé gbé tí ìran wo ò ní parẹ́. Ìdí tí wọ́n fi wá kóra wọn jọ pé gbogbo ìlú eléyìí o, ìlú olómìnira ni. Tó o bá ti já kíkanjú, máa bọ̀ nílùú yìí. Wọ́n dẹ̀ kóra wọn jọ. Ìkóra wọn tí wọ́n kóra wọn jọ wọn, iná fi pilẹ̀ Ìbàdàn.
Láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Eléyìí náà wọ́n ń bá bọ̀ títí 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 tọ́lọ́run dẹ̀ fún wọn ṣe. Àwọn ọmọ gbogbo àwọn tá a wá ń wí, wọ́n ní ilé nìbàdàn, wọ́n láwọn ọmọ ọmọ nìbàdàn, àwọn ẹ̀jẹ̀ wọn ń bẹ nìbàdàn, tó ṣe yí pé wọ́n wá ń ṣe ayẹyẹ ọdún 10 tí wọ́n ti dá ẹgbẹ́ ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn sílẹ̀. Wọ́n ṣe ayẹyẹ ọdún 10 lé wọ́n fi fọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe àtìlẹ́yìn àtàwọn tó jẹ́ èèkàn lẹ́nu fún wọn lámì ẹ̀yẹ. Àwọn tá a wá ń wí, àwọn náà ni wọ́n ja ogun Òṣogbo, torí pé èrò àwọn Fúlàní nìdọ́lá. Ẹ lọ wọnú gẹ̀ẹ́sẹ̀tì, ẹ lọ wọnú gbogbo ìtàn. Àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ dé Èkó, wọ́n fẹ́ gbalẹ̀ dé Èkó. Á pé Fúlàní rí Òṣogbo gbà tí wọ́n fi bẹ̀ ṣe base, tí wọ́n pa Òṣogbo rẹ́. Nǹkan méjì ni ló máa jẹ́ ibi tí wọ́n fẹ́ tí wọ́n máa dojúkọ. Yálà kí wọ́n dojúkọ ilẹ̀ Ìjẹ̀ṣà tàbí Ilé Ifẹ̀. Wọn ò ní fẹ́ dojúkọ Ìbàdàn ní àkọ́kọ́, torí wọ́n mọ̀ pé àwọn akíkanjú ń bẹ nìbàdàn. Ṣùgbọ́n tí wọ́n bá fi lè ṣẹ́gun Ìbàdàn ní ogun Òṣogbo yẹn, agbára Ìbàdàn ó ti lọlẹ̀, Ìbàdàn ó ti weak, yóò ti weak. Ṣùgbọ́n tí àwọn Ẹ̀gbá, Ìjẹ̀bú àti Ìjàyè lọ́dọ̀ Kúrúnmí, tó ṣe pé gbogbo àwọn ilẹ̀ Ìbàràpá ìkáwọ́ ẹ̀ ló wà, táwọn ará Kétu bá dìde tí wọ́n bá pawọ́pọ̀ bí á pé wọ́n ṣẹ́gun Ìbàdàn lógun Òṣogbo ní ọdún 1840, tí Ọ̀ṣọ́tẹ̀ ń bẹ̀ tí wọ́n pawọ́pọ̀, agbára ilẹ̀ Yorùbá ó dìde, wọ́n á tó kó okun yẹn fún Ìbàdàn léyìí tá a fi ṣẹ́gun wọn. Ṣùgbọ́n kì í rọrùn bẹ́ẹ̀, torí àwọn Fúlàní gbọ́n, wọ́n máa kó sáwọn èèyàn nú, wọ́n máa de àwọn alábọ̀dé, àwọn ọmọ irú àwọn kan tí wọ́n bẹ́ẹ̀ ta ní ìsìtẹ́ ẹ̀ mọ̀ rò pé èèyàn ni wọ́n, irọ́ ni o, irọ́ ni o, alábọ̀dé ni o. Wọ́n á de àwọn alábọ̀dé síta láti máa fi dálẹ̀ Yorùbá rú. Eléyìí náà wọ́n ṣe títí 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 tí fún bí 20 ọdún tí wọ́n fi sọ Ọ̀yọ́ dáadáa, tí wọ́n dẹ̀ rí pé àwọn da ọlá Ọ̀yọ́ bulẹ̀. Wọ́n lọ sí àárín ilẹ̀ Èkìtì náà, wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ lọ sílẹ̀ Ìjẹ̀ṣà, làwọn Ìjẹ̀ṣà fi ṣẹ́gun wọn lógun Polẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kí Ìbàdàn ó tó ṣẹ́gun àwọn Fúlàní lÓṣogbo ní ọdún 1840, Ìjẹ̀ṣà ti kọ́kọ́ ṣẹ́gun wọn lógun Polẹ̀. Ṣùgbọ́n ìṣẹ́gun ti Iléṣà, torí pé wọn ò lè kó wọn lẹ́rú, wọn ò lè pa sójà wọn, wọ́n kàn ṣẹ́gun wọn pé àwọn yẹn sá padà, ẹṣin wọn ò lè ráyè gun òkè, kò dẹ̀ lè ráyè ṣiṣẹ́ nínú igbó, bẹ̀ wọn ò lè lé wọn kí wọ́n mú wọn kí wọ́n pa wọ́n, wọ́n sá àsálà fẹ́mi wọn. Tá bá dẹ̀ wo ibi tí ogun ti wáyé ní Òṣogbo, tá bá kúrò lÓṣogbo à ń lọ sí Ìgbàjọ. Gbogbo ìgbà àwọn Ìgbàjọ èèyàn ti ń wọlé Ìjẹ̀ṣà lọ. Ẹ rí i pé wọ́n gba ẹ̀yìn kùlé Iléṣà ní lọ́tẹ̀, wọn ò gba ojú ilé, wọ́n lọ gbẹ̀yìn kùlé. Tẹ́ ń bá fi lè kó Òṣogbo, Iléṣà ń bẹ nínú ewu. Tọ̀rọ̀ náà ibi tí wọ́n wàá fẹ́ gbà wọlé Iléṣà ń bẹ̀ yẹn, ọ̀nà ibi tó ṣe pé pápá ni tí ò ní jẹ́nu igbó, léè tó ṣe pé yóò fún wọn láàyè láti lè ní camp. Ṣe mọ̀ yí pé Òṣogbo, èmi ní Ìgbàjọ ní Ìkìrun ní Àdá ní Ìré ní Ọba Àgùn ní àwọn ìlú bẹ́ẹ̀, ọba gbogbo àwọn ìlú tó bá ń bẹ lágbègbè yẹn, wọn ó ti mú gbogbo wọn kúrò lójú ọ̀nà. Oko wọn, nǹkan èrè oko wọn, wọ́n máa jẹ láti fi lè ní okun láti jagun. Tí wọ́n fi bẹ́ẹ̀ ṣe nù. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn ọmọ Ìbàdàn, mo ti sọ fún wa ní ọdún 1838 ìní Olúyọ̀lé jẹ Basọ̀run síbàdàn, tí ń ṣe igbákejì Aláàfin Ọ̀yọ́, tí ń sọ lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ Kakanfò kọ́ lólórí ogun ilẹ̀ Yorùbá, Ìbà Ọ̀ṣọ̀run, Ìbà Ọ̀ṣọ̀run lólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Èsè Kakanfò, Ìbà Ọ̀ṣọ̀run náà. Ipò Kakanfò nínú oyè Ọ̀yọ́ ó kọjá 100, ráǹkì tí Kakanfò wà ó lé 100 sẹ́yìn. Àlàyé dẹ̀ ń bẹ, ẹ́mbáàsì ni mo parọ́, àwọn àgbààgbà ọ̀tán lọ́yọ̀ọ́. Sẹ́mọ̀ pọ̀rọ̀ téèyàn bá sọ tí ó bá ti lé lẹ́rìí, àgbààgbà ọ̀tán lọ́yọ̀ọ́.
Kakanfò olórí ẹ̀ṣọ́ ni, òun ló wà ní ipò kẹta. Aláàfin Ọ̀yọ́ ló wà ní ipò kíní. Aláàfin náà tó láwọn oyè o, àwọn oyè ológun. Tí Aláàfin bá láwọn àbúrò, ó tún ló àwọn oyè tí wọ́n máa ń yàn fún wọn tó jólógun ológun ológun o, tí wọ́n tó sẹ́gbẹ́ Kakanfò, tí Kakanfò ó tó dọ̀bálẹ̀ fún wọn o. Àwọn wà ní ipò kíní. Àwọn Ọ̀yọ́mèsì ti Basọ̀run, olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, Yorùbá àtọ̀yọ́ ni mo tún ń sọ o, tó ń jẹ́ igbá kejì Aláàfin tó ń jó lórí ogun. Àwọn wà ní ipò kejì, àtàwọn Ọ̀yọ́mèsì àtàwọn ìdílé wọn. Àwọn ipò kẹta làwọn baálẹ̀ àtàwọn ẹ̀ṣọ́, eléyìí tí Kakanfò jẹ́ ọ̀kan lára wọn. Torí àwọn ẹ rí pé mo sọ fún wa pé àwọn baálẹ̀ ló ń jẹ Kakanfò, ṣùgbọ́n àwọn baálẹ̀ kan wọn ò tún lè jẹ Kakanfò. Wọ́n ju oyè Kakanfò lọ, baálẹ̀ ni wọ́n, wọ́n tún ju oyè Kakanfò lọ, wọn ò lè jẹ́ láéláé. Baálẹ̀ náà sì làwọn náà, wọ́n tún ju oyè Kakanfò lọ torí pé bíbí wọn. Ìdínú nígbà ọ̀rọ̀ Àfọ̀njá fi ṣẹlẹ̀, wàhálà pọ̀ pé káfọ̀njá ọmọ jẹ́yé pé àà ọmọ ọba ní ó ṣe àjòyè rádaràda, ó joyè yìí lọ́nà. Okùn tó fa wàhálà. Ẹlọgbọ́nù tàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀. Làwa fi jẹ Basọ̀run, ibà Ọ̀ṣọ̀run síbàdàn. Kò sí nǹkan míì tó fà á. Tá a bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ogun Elédùwẹ̀ ní àárín ọdún 1835, a rí wípé Aláàfin ìgbà yẹn Ọ̀yọ́ ilé la wà tó wà lẹ́gbẹ̀ẹ́ Jẹ́bà lọ́hùn. Aláàfin Olúewu ó wá ìrànlọ́wọ́ àwọn Ìbàrùbá, torí kò sí nǹkan míì náà, àwọn náà ń kojú Ìbàrùbá. Tí Ìbàrùbá bá ti kojú wọn, àwa náà máa ń rán ọmọ ogun lọ pé kó lọ bìjà wọn. Àwọn sì mọ ọ̀kọ́ lò dáadáa ní fi wá wá. N tó sì jẹ́ wọn lè ṣe lè, wọ́n ti ja ogun kan tí wọ́n ti ṣẹ́gun àwọn Fúlàní. Wọ́n wá pàdé níta ni wọ́n jọ jà. Lálàáfin Olúewu wá ògbókè tá a fi lè ṣẹ́gun wọn lélẹ̀, tá a bá pawọ́pọ̀, tá a pe gbogbo àwọn ọmọ wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, á ṣẹ́gun. Ṣùgbọ́n ṣòro tá a nígbà náà ní tó fìyà jẹ ilẹ̀ Yorùbá, ẹ pé Yorùbá ló ń pe gbogbo wa lónìí. Ọdún 1919 la bẹ̀rẹ̀ sí ní lo word Yorùbá fún gbogbo òtù. Òtù ló pọ̀ gbogbo wa pọ̀, tí kápítà wa ń jẹ́ òtù Ifẹ̀. Ifẹ̀ ní kápítà wa. Tí Yorùbá Ọ̀yọ́ bá ń lọ sógun, Ìjẹ̀ṣà mọ̀ rí pé kọ̀ọ̀kan wá o, àwọn Ẹ̀gbá mọ̀ ní kọ̀ọ̀kan wá o, àwọn Àwórì ọmọ ní kọ̀ọ̀kan wá o, tẹ́ ẹ délé Ifẹ̀ tẹ́ ẹ dọ́wọ̀, àwọn Fúlàní ti wá sọ wa. Wọ́n wá ń lo divide and rule. Ṣùgbọ́n tá ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ nígbà tó ṣèwádìí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kìí ṣe yípa àwọn bàbá yẹn rò pé kọ̀ọ̀kà wọn, wọ́n ti gbà yí pé àwọn Ọ̀yọ́ ló ní military power, iṣẹ́ wọn nu, àwọn ni wọ́n fèsì ẹ̀. Ṣèbógun ọ̀tá ni wọ́n dẹ̀ ń gba ìsàkọ́lẹ̀. Àgbà tó bá lè jókòó jẹ́ ìsàkọ́lẹ̀ yóò lè gẹṣin jagun. Bí wọ́n ń gbà sàkọ́lẹ̀ léè tó ṣe wípé ogun ọ̀tá tó fẹ́ wọlé, á pé gbogbo ilẹ̀ Yorùbá dìde lọ́wọ́ kan tí wọ́n dá ogun. Ẹ lọ wo iṣu gbogbo ogun tá a jà láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ rí i pé àwọn tí ń ja ogun náà àwọn Yorùbá Ọ̀yọ́ ni. Ibi tí ọṣẹ ti ṣe wá nù. Ìgbà mò ń pariwo àpérò gbogbo lọ́balọ́ba tí mo sì ń pariwo pé kábíyèsí wa ò ní lè sọ pé àwa mọ tá à ń sọ. Ẹ rí i pé ńgbà wọ́n pe ìpàdé àwọn kan tó fẹ́ hijack wọ́n tó ń gbé kinní kinní kan irọ́ o. Palace of Ọọ̀ni Ilé Ifẹ̀ ló pe ìpàdé yìí o. Ẹ rí i pé mo post ẹ̀, mo kú post iv ẹ̀dẹ̀ rí tí wọ́n kọ sí i. Òun kálukú lè ẹlòmíì tó lè ọba tó dọ̀la ẹlòmíì tó lóun ló ń dá ìpàdé yẹn lẹ̀, òun ló ń pè pàdé àwọn lọ́balọ́ba. Inú mi dẹ̀dọ̀ ibi tí wọ́n pè síbi tọ́rọ̀ ò ti ní rújú ni. Ìtawà ń sọ nù. Ìpàdé tí wọ́n sì pé mò ń bọ̀ ń bẹ̀ kì í ṣẹyọ kan báà ni wọ́n pè kọ́rọ̀ tó lè níyanjú o. Torí ẹ mọ Yorùbá, àwa sì mọra wa, a sì mọra wa. Sẹ́rìn tí wọ́n pè ń tá a wo ìpìlẹ̀ ìbẹ̀rẹ̀ lu. Tẹ bá wá wo àwọn, ẹ lọ wo program ọba ilẹ̀ Ìjẹ̀ṣà mélòó ló ń bẹ ń bẹ̀, ọba ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ mélòó ló ń bẹ ń bẹ̀ láti Ọ̀yọ́ State.
Ọba ilẹ̀ Ẹ̀gbá mélòó ní bẹ́ńbẹ́? Ọba ilẹ̀ Ìjẹ̀bú mélòó ní bẹ́ńbẹ́ tó fi dé ààlà wa ní Kétu? Ọba Àwórì mélòó ní bẹ́ńbẹ́? Àwọn ọba wo ló wá láti ìpínlẹ̀ Èkó? Ìlàmọ̀ yìí pé omi ń bẹ lámù fún wa, omi ń bẹ lámù fún wa. Kí n má fò náà fi wá lọ sógun. Ṣùgbọ́n àwọn Bàrùbá tí wọ́n pè, àwọn ṣe bí ṣe mọ̀, wọ́n ti mọ ọṣẹ́ táwọn Fúlàní ti ṣe pé àwọn Fúlàní ti gba Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ pé agbára ilẹ̀ Yorùbá ọ̀ka, kéde ṣe pé agbára ilẹ̀ Yorùbá ọ̀ka wọn Fúlàní, ọ̀tẹ̀ náà ni àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún òun ni àtayékáyé táwọn ọba ń jẹ. Àwọn náà bá bẹ̀rẹ̀ sí ní síwáwù, inú wa ń bí àwọn akọni ilẹ̀ Yorùbá yìí pé ìkànlá ní ọ̀dẹ ilé tá bá tiẹ̀ ṣẹ́gun àwọn Fúlàní sáà tó ní dẹrú àwọn eléyìí náà. Inú ń bí àwọn bàbá yẹn, inú yẹn tí wá ń bí wọn, iná fi wá ṣe ìpàdé pé àwọn ò ní bá Ìlọrin jà, àwọn ó sì ju fẹ̀yìn lẹ̀. Mo ti sọ nínú lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wò tààrẹ Kúrúnmí Ìjàyè, ẹ bá bẹ́ẹ̀ náà fi wá làwọn Fúlàní tó fi ṣẹ́gun ogun tá a ti tó ṣe pé John Làbá ti gba Ìlọrin padà, tí Olúyọ̀lé sì ń jẹ́ baálẹ̀ Ìbàdàn nígbà náà, tó ti lé àwọn Fúlàní dé Ìlọrin, kókó Ìlọrin wọ́n tó pè pé bàbá ọ̀dà pàwọn nìkan là ń dógun jà o. Ó wá ránṣẹ́ lọ bá Kúrúnmí. Kúrúnmí ní à Olúyọ̀lé ó pẹ́ lẹ́yìn ni, à bá Ìlọrin jà, àwọn bàbá wa là ń bá jà, à ń sìn ìyàwó lọ ilé ọkọ ni. Ṣe sọ pé tọ́lá yá bá mojú ọkọ tán, alárinà àyẹ̀bá. Tógun yẹn lé ọbẹ̀ Elédùwẹ̀ lọ, ọmọ ẹ̀ kú bẹ́ẹ̀. Aláàfin Olúewu náà bá ogun lọ, wọ́n mú un bẹ́ẹ̀ kò lè survive ọgbẹ́ tó ti gbà lójú ogun. Tá à ń sọ nù tẹ́lómi ọmọ lónìí lórí ogun ilẹ̀ Yorùbá, Aláàfin fún rẹ̀ ló lógun, torí wípé Basọ̀run tí ó bá légun, á pé Basọ̀run bẹ́ńbẹ̀ ni Aláàfin wà lábẹ́ tẹ́ǹtì ẹ̀, ṣùgbọ́n wọ́n ti pa Basọ̀run kí wọ́n tó lọ sógun yẹn, mo ti sọ. Aláàfin fi légun, Aláàfin sì jà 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 jà, ó sì bógun lọ, ó bógun lọ. Ìwà Aláàfin ní ọba lọ́yọ̀ọ́ láàrin ọdún 1830, 1835 sí 1837, kí wọ́n tó wá gbà pé k'Àtìbà ó jọba. Òun sì wà ní àgọ́ Ọ̀já kó tó wá jẹ Aláàfin síbẹ̀, kó tó wá dáwọn èèyàn dúró, kó tó wá fi Olúyọ̀lé jẹ Basọ̀run. Basọ̀run náà ni Ibà Ọ̀ṣọ̀run, torí ẹni tí èsàrà wa, mo ti fi ojú ìwé Reverend Samuel Johnson àmúlẹ̀ ti ṣàlàyé àwọn gẹ̀sẹ́tì míì náà tó ń bẹ púpọ̀ báyà tá a máa sọ fún wa. Wọ́n á fi jẹ Ibà Ọ̀ṣọ̀run. Ibà Ọ̀ṣọ̀run tí wọ́n fi jẹ iná là ń pè ní Basọ̀run. Tí wọ́n wá ní kí àwọn lẹ́yìn ìgbà tí wọ́n fi jẹ tán, wọ́n ṣèpàdé láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Kúrúnmí Ìjàyè kóun di gbogbo apá ilẹ̀ Òkè Ògùn mú lọ́dọ́nà Kétu bí wọ́n ṣe pínlẹ̀ fún wọn. Àwọn kan ń bẹ lábẹ́ Aláàfin, àwọn kan ń bẹ lábẹ́ Ìbàdàn láti máa dáàbò bo ogun, kí wọ́n dẹ̀ máa tẹ orí àwọn ìlú ba pé ibi tí wọ́n bá ṣe dé, tó bá dọjọ́ iwájú, agbára Aláàfin ó tún dìde, á tó kó gbogbo ilẹ̀ Yorùbá sí abẹ́ padà. Nígbà Olúyọ̀lé jẹ Ibà Ọ̀ṣọ̀run, Ibà Basọ̀run, tó padà dé Ìbàdàn, Ọ̀dẹ́rìnlọ ló di Balógun. Àwọn àgbà oyè mẹ́sàn-án la nígbà náà. Àwọn olóyè míì náà tó wà tí wọ́n pọ̀ o. Ẹ̀ta láwọn àgbà oyè mẹ́sàn-án. Balógun lọ́dẹ́rìnlọ jẹ, Lájùmọ̀kẹ́ òun di kí lorúkọ ẹ̀, òun di Ọ̀tún Balógun. Ilé Lájùmọ̀kẹ́ sẹ́rí ibi tí wọ́n gbé ère Ọ̀dẹ́rìnlọ sí ní Mọ̀pó tá a ti ṣètò lónìí. Ibi tí ère Ọ̀dẹ́rìnlọ wà, tẹ́ ẹ bá dúró, téèyàn bá kọ ẹ̀yìn ère Ọ̀dẹ́rìnlọ, téèyàn wá ń wo ọ̀nà ta mẹ́rin lọ lọ́nà ìsàlẹ̀, apá òsì ilé àwọn Lájùmọ̀kẹ́ nù, Ọ̀tún Balógun láyé Olúyọ̀lé, ilé tí wọ́n nu. Lẹ́yìn náà òsì Ọpẹ́ Àgbé, òun náà pàpà di baálẹ̀.
Ọmọ lójú Ìbà Olúyọ̀lé lòun náà. Lẹ́yìn náà ni Ṣẹ́ríkí tó kí Oníbùdó, òun ni Ṣẹ́ríkí ilẹ̀ Ìbàdàn. A ní Aṣípa, Babalọ́lá la ṣípa. A sì ní Abẹsẹ̀, Oyèsílẹ̀ labẹsẹ̀ náà ló àpàwájú Olúgbòde. A ní Sàrùmí, Ògúnrẹ́nu ní Sàrùmí. A ní Àgbà Akin Yéròmbí. Olóyè tó kẹ́yìn náà ní Ààrẹ Àgòrò Onídélé Solú Lójé. Ìgbà tó jẹ́ Ààrẹ Àgòrò kì í tí ì wà lójé, lẹ́yìn lẹ́yìn lọ́wọ́ àpàwá lọ dúró ní Òjé. Àwọn tí wọ́n jẹ́ olóyè àgbà nù, aláwọn olóyè míì tó pọwọ́lé wọn rẹpẹtẹ tó ń jẹ́ olóyè àgbà nù. Nígbà tí ogun Òṣogbo ṣẹlẹ̀, àwọn wọ̀nyí ni wọ́n wá lọ sí ogun Òṣogbo. Gbogbo ìdílé wọn ní sì ń bẹ nìbàdàn dòní. Àwọn wọn wá dáàbò bolẹ̀ Yorùbá pé kí ogun Fúlàní kọ́mọ́kólẹ̀ Yorùbá. Èrò wọn ète Fúlàní páwọn fẹ́ gbalẹ̀ dé òkun. Ṣùgbọ́n bá ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, bí wọ́n ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá di ẹrú nílọrin. Ẹlòmíì nígbà ẹnìkan sọ̀rọ̀ gbà tóun bá ti sọ̀rọ̀ wọ́n mọ̀ ní Yorùbá ní ọ́, wípé kí náà wàá ní ọ́ nílọrin. Níjọ́ tí n bá fẹ́ máa tú pẹ́rẹpẹ́rẹ́ lórí ọ̀rọ̀ gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, ogun tẹ́ gbọ́ rí. Ṣé mọ̀ pé mo ti fi gẹ̀sẹ́ẹ̀tì kan síta tí wọ́n ẹ̀gà èmi tó ti ń bẹ ìtọ́wá tó kún jù yún un lọ. Ọwọ́ ti tẹ̀ láti Amẹ́ríkà, wọ́n fi pamọ́, kò sí ń ta rárá. Ṣùgbọ́n àwọn èèyàn mi láwọn ọba mi wà gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin. Ntẹ́yìn tẹ́lẹ̀ tẹ́ bá rí nǹkan tẹ́ ẹ mọ́ máàpù ọwọ́ báyìí lọ́tẹ̀ yìí, ọwọ́ báyìí rẹ̀. Mo mọ̀ pé ẹ ti já mi ń bẹ̀, ṣùgbọ́n èmi èyí tó wà lọ́wọ́ mi ń fi yín ràn, ń tọ́ yín, ń tọ́ yín. Ọwọ́ báyìí máàpù old map tí wọ́n ṣe nípa Ìlọrin àti ilẹ̀ Yorùbá ń bẹ ń bẹ. Gbogbo fọ́tò àwọn ẹ̀mí àgbà náà lẹ́ẹ̀tàn rí, ẹ gbọ́ gan ẹ̀rí wẹ́. Àwọn ohun wọn wá lọ ja ogun Òṣogbo tí wọ́n sì pa gbogbo àwọn olórí ogun àwọn Fúlàní àtàwùsá tọwọ́ ogun. Wọ́n ṣẹ́gun wọn ní ìṣẹ́gun ńlá tí irú ọjà bẹ́ẹ̀ ò jẹ́ àwọn Fúlàní Ìlọrin rí. Eléyìí ni wọ́n fi fi ète sí àgbàlẹ̀ Yorùbá, á lọ fi idà gún òkun. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ Mùsùlùmí, wọ́n ní jihad ni wọ́n ń ṣe. Wèrè ní ọ́, jihad kọ́hún. Jihad ní kẹ́ ẹ máa gbalẹ̀ ó lẹ̀, kẹ́ ẹ máa gbàlú òlù. Jihad kọ́, orí burúkú lè ní. Jihad ni wọ́n ń dáná sunlé. Ẹ̀ mọye ìlú tí Fúlàní dáná sun nílẹ̀ Yorùbá. Ìdúró ẹ̀ náà, ṣé jihad náà wọ́n tó ń ṣe ní ìsìn tí wọ́n wọnú igbó tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn ọba? Tó bá mọ̀ ṣe wípé bí wọ́n ṣe mú àwọn tó pa àwọn ọba ní Èkìtì, apá àwọn oníṣẹ̀ṣe kan ni wọ́n mú ni, ẹ ra àwọn àáfàá wa wọn ó ti jáde, ẹnu wọn ó ti máa laná gbàgbàgbà. Tàbí sọ pé pásítọ̀ kan ni Fúlàní wọ́n mú. Ẹ wá torí Ọlọ́run, ẹ dákọ̀ àáfàá lórí kan tó wá sí lórí ẹ̀, lórí báwọn Fúlàní tó jẹ́ Mùsùlùmí ṣe pa àwọn ọba lẹ́kìtì. Ní tẹ́ a fi ń sọ fún mi pé kájórí ìwà ó pé àwọn ará bíi sọ̀rẹ́ wa. Ẹ dákọ̀ àáfàá kan nílọrin àti nílẹ̀ Yorùbá, ẹ fi hàn mí tí ì bá sàwọn àáfàá tó jẹ́ ti wa tí wọ́n yé sálábọ̀dì ni wọ́n sọ̀rọ̀. Àwọn àáfàá tó jẹ́ tiwa, ẹ wá dákọ̀ àáfàá lọ́rin kan tó sọ̀rọ̀ tó kọ̀ǹdẹ́mù báwọn Fúlàní ṣe pa àwọn ọba wa lẹ́kìtì. Ẹ rí nígbà tí wàhálà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n lọ sí ìpínlẹ̀ Èkìtì, wọ́n lọ mú ẹnìkan tí wọ́n ń pè ní Olówó Lágbà. Wọ́n fẹ́ẹ́ fi da kíní, mo jáde, mo ní rárá, lórí kíni wọ́n mú Olówó Lágbà fún? Èmi ò sọ pé kì í sọ̀daràn, mi ì sọ pọ̀ daràn ni o. Àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe àti ilé ẹjọ́, ṣé lórí tàwọn ọba Èkìtì ni àbí lórí nǹkan míì? Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń jáde, ṣèbí Yorùbá náà wọ́n mú mu ní kí ni alẹ́ ń tọ́pa àwọn ọba Èkìtì, àní Fúlàní ni. Nígbà Ọlọ́run wọ́n dẹ̀ ṣe àwọn mẹ́sẹ̀ẹ̀sán pátá ṣe é bá Yorùbá ń bẹ̀, wọ́n sì lẹ́nì kọ̀ọ̀kan àwọn ní AK àwọn ní lọ́wọ́, àwọn Àmọ̀tẹ́kùn wọn ò sì ní AK lọ́wọ́. Tẹ́ ẹ bá dé gbogbo inú igbó, àwọn Fúlàní ti gba inú igbó tán lẹ̀ Yorùbá. Mo gbọ́ ńgbà tí ọ̀gá ológun ń sọ̀rọ̀, Ní fídíò yẹn jáde níbi ìjẹta, wọ́n sọ báwọn ṣe ṣe àwọn bandits, àwọn kankan ní táwọn ṣe nílẹ̀ Haúsá. Ọ̀rọ̀ méjì mo dì mú bẹ̀ ní àwọn màálù wọ́n yàgbẹ́, àgbẹ̀ nídìí manure, màálù náà sì nídìí kó jẹko. Ọ̀gá ológun, àwa ò nídìí ìgbẹ́ màálù lọ́dọ̀ tiwa. Ilẹ̀ tiwa ńlẹ̀ Yorùbá manure ni. Ẹ lọ sí, ńgbà mo lọ sí ìlú Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó, ibẹ̀ lókè tó ga jù Nàìjíríà wà. Wọ́n èyí fi fertilizer dáko ńbẹ̀. Tí òjò bá rọ̀ sí òkè yẹn, tó bá wá sàn wálẹ̀, ìní manure rẹ̀. Ibẹ̀ sì ni kòkó ti dáa jù ní Nàìjíríà. Àwọn ò nídìí ìgbẹ́ màálù o, bọ́tọ̀ màálù à nídìí ẹ̀, à nílò rẹ̀ gẹ́gẹ́ bí manure, gẹ́gẹ́ bí ajílẹ̀, à nílò rẹ̀. Èyí tá à ń sọ ni pé Fúlàní ó kú ònú igbó wa, wọ́n mọ̀ fẹ́ràn jẹko wa, àwọn ọ̀lọ́nú igbó wọn kò sí tọ́kàn èèyàn. A sì fẹ́ ológun nígbà tí wàhálà Èkìtì dé, tẹ́ni wọ́n káwọn ológun wá mu ni ẹ já ṣọ́ra o, ó lè lóun ọ̀bọ̀ tún fèrèsé rẹ̀ ṣe òun yọ̀. Àwa la dáàbò bo inú igbó wa, àwa la dáàbò bo inú igbó wa, torí wípé tá a bá fi ààbò ojúgbó wa lẹ̀ fún àlejò láti dáàbò bò, wàhálà ńlá ni. Ńlá fi ń sọ ní tí regional system fi dáanu. A ti kẹ́kọ̀ọ́ nípa nǹkan a ṣe lọ. Ìjọba ààrẹ sọ fún apá ní state police, a sì ní forest guide. Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀, kí region kọ̀ọ̀kan ní military wọn. Tí region kọ̀ọ̀kan bá ní military tiẹ̀, ìyẹn sọ pé ká mọ̀jọ jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n nìkan ò kàn lè kó sójà wá láti ibì kan kó wá lóun fẹ́ wá máa bá wa sọ́nù igbó wa, kọ́kàn mi ó sì wá balẹ̀, ẹni tí mi ò gbédè rẹ̀, á jẹ́ pé orí wa ti burú nù. Àwọn alálẹ̀ ń bínú sí wa nìyẹn náà. Nígbà tá a bá lè dàlú wa sọ, tá a lè dánú igbó wa sọ, irú agreement wo la tọwọ́ bọ̀ tá a sì ní pera wa sákìyèsí lórí èyí? Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá ń sí ọ̀rọ̀ tí olórí ológun sọ, wọ́n sì tú. Wọ́n béèrè nípa ọ̀rọ̀ pé ṣé wọ́n gbọ́ ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ. Èyí tí ọ̀gá ológun sọ pé òun èyí tí ìwo fídíò yẹn òun ọ̀ lọ wò. Ṣùgbọ́n tó bá ṣe pé ìmọ̀ràn tó sọ ó ṣe é lò nìkan, ìgbà tí ó bá ṣe é lò àwọn ò ní gbà. Ẹ lọ wo bó ṣe pìsẹ́ǹtì ọ̀rọ̀ ẹ̀, kì í ṣe pé bóyá wọ́n alẹ̀ mọ́ Sunday. Sunday Ìgbòho ṣe criminal. Gbogbo ilẹ̀ Yorùbá la sì fọwọ́ sí wípé àfẹ́ Fúlàní nínú igbó wa kí wọ́n máa dẹran jẹ. Gbogbo àwọn gọ́vnà wọn ti ṣòfin state kọ̀ọ̀kan, òfin pìlẹ̀ ti wà ńlẹ̀ tipẹ́, wọ́n tún lọ wú jáde. Níta láàfẹ́ nìyẹn. Sunday Igboho dẹ̀ ṣe criminal. Tẹ́ bá ti lè rẹ́rìí ibi tí Sunday Igboho ṣe kó àwọn bandits sínú igbó tí wọ́n ti ń pààyàn, ẹ bá ti lè rí mú wá síkè náà. Gbogbo ẹ̀ láwa náà mọ̀ sọ pé Ìgbòho sí á ṣe báyìí, àgbúrò rẹ̀. Èyí tí ń pariwo ni pé ẹ mọ́ rèépù àwọn bàbá wa. Àwa sì lẹ́rìí, alẹ́rìí rẹpẹtẹ, gbogbo pépà, gbogbo ẹ̀rí ní ń bẹ. Irú ẹ̀rí nísìnyí báyìí, nígbà wọ́n pa àwọn ọba lẹ́kìtì, àwọn Fúlàní yín náà wọ́n wá pọ̀ bá ńlá Yorùbá. Àwọn Fúlàní ni. A fi ń pariwo. Ó jẹ́ àwọn ọ̀rọ̀ torí wípé ayé democracy bá wà láyé ológun yóò ní ká mọ́ sòdodo ọ̀rọ̀. Àwọn ò sì fẹ́ kí wọ́n kó ológun wá sínú igbó wa ńlẹ̀ Yorùbá, a ní sọ́pọ́tì ẹ̀. Aláwọn àmọ̀tẹ́kùn, àwọn àmọ̀tẹ́kùn wa ní kẹ́ ẹ ró lágbára, tàbí tí ààrẹ làwọn fẹ́ ṣe ká ní state police, ká dẹ̀ ní kí ni o, ká ní forest guide. Ṣùgbọ́n pé ká wá lá ẹ̀ kó lógun wá, àwa fúnra wa àti ìsọpágbára wọ̀ káwọn bandits ẹ tú wa lẹ̀ ká lé wọn kúrò ní igbó wa. Ó tán, ẹ tú wọn lẹ̀, torí ibi tí wọ́n ń kó wọn àwa ó dáa, kìí ṣàwa lálábọ̀dé. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn ibi tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, àwọn ara wọn náà wọ́n ń gbàbọ̀dé fún wọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bì, àwọn àlejò ni wọ́n wọnú igbó wa lọ́nà àìtọ́. Tá bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, wọn ò ní wọ́n Nàìjíríà. Òfin Nàìjíríà léèyàn lè lọ ibi tó wù, òfin Nàìjíríà wá ló lè fi ẹran jẹko. Wọ́n wá ti ba gbogbo inú igbó jẹ́ nígbà téèyàn fi ₦50 million ṣiṣẹ́ àgbẹ̀ tí ò sì rí èrè 100,000 bẹ́ẹ̀. A sì la níjọba aláwọn state governor.
Bó tá a bá ti ní state police, tá a dẹ̀ ní forest guard, á wà máa bi àwọn forest guard léèrè pé níbo lẹ wà o tí àwọn Fúlàní tí wọ́n fi ń kó ẹran wọnú igbó tẹ́ tó fi ń pààyàn bẹ́ẹ̀. Ìpínlẹ̀ ọjọ́ kan mọ̀ nílẹ̀ Yorùbá, Fúlàní ò ní sáàyàn ládàá, irọ́ ni. Ìdí nu tí gbogbo ọmọ Yorùbá fi dìde, ìdí nu tá a fi dìde. Èyí tẹ́ ẹ sì ṣe láyé Buhari kọ́lẹ́ ṣe láyé ìsìn, torí wípé àìlẹ́ni ní musàkámú kíkan. Ìbéèrè tí gbogbo ayé ó béèrè ni wípé kí lẹ́sẹ̀ Sunday Igboho, Iskilu Wakilu àti Seriki Sọ́ọ́líù tí gbogbo petition ti lọ, ó dé NTA, ọdọ́dọ̀ gómìnà, ọdọ́dọ̀ kọmíṣánná, ó dé gbogbo inú ìwé ìròyìn tí Tribune tún lọ gbé tẹ́ lọ sí interview fáwọn èèyàn ẹbẹ̀, àwọn wọ́n mọ̀ ń yàn. Kí ni Sọ́ọ́líù dé Kwara sí? Ẹ lọ wo réètì tí wọ́n fi ń kidnap àwọn èèyàn Kwara ní ìsìn. Sọ́tọ̀ sí ẹ̀ ń parọ́ mọ́, sí ẹ̀ ń parọ́ mọ́. Now, àwọn tó wá àwọn bàbá ńlá wa tẹ́ ń wá jà yìí, purpose wọn náà ni pé láti dáàbò bo ilẹ̀ Yorùbá, àwọn ọmọ wọn àtàwọn míì tó tó ja ogun jálumi, torí lẹ́yìn ìgbà yẹn náà àwọn Fúlàní ò sinmi, àtúràpà ja ogun tá à ń pè lógun jálumi lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ogun jálumi yìí ni a tó ti fi a ti tọwọ́ ọmọ wọn bọ aṣọ, torí wọ́n fínísì wọn tán náà tún ni. Balógun Ògbórí Ẹ̀fọ̀n ló jà yùn, Ọ̀dẹ́rìnlọ lọ́jà tòṣogbo, ogun Fúlàní Òṣogbo, ogun Fúlàní jálumi, Ọ̀dẹ́rìnlọ, Ògbórí Ẹ̀fọ̀n ló jà. Gbogbo àwọn ìdílé yìí ni wọ́n á panupọ̀ yìí pé àkọ́kọ́, ó jẹ́ kí tàwọn bàbá wo parẹ́. Ẹ̀ẹ̀kejì, ó jẹ́ káwọn èèyàn mọ pàtàkì àwọn bàbá wa. Ẹ̀ẹ̀kẹta, kò sí ogun pé a fẹ́ gbógun ńlá dìde mọ́, ṣùgbọ́n ogun ìtàn tí wọ́n fẹ́ tún fi balẹ̀ Yorùbá jẹ́, ìwọ ló níbodè tó òjogun ìtàn ó kó wa. Wọ́n wá panupọ̀ yìí pé kò sẹ́ni méjì tí ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá tọ́ sí. Wọ́n fi fún alọ́pàá àṣẹ ààrẹ òpìtàn, fún alápá àṣẹ, wọ́n sì fún wa ní àmì ẹ̀yẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn àti bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti lọ́balọ́ba ilẹ̀ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé. Dúpẹ́ gidi gan ni. Ẹni tó yẹ ká celebrate, ká sọ pé àlọ́la òbí báyìí láti dọ̀wọ́ rẹ̀ ni. Àkọ́kọ́, a mọ bí ìlú ṣe rí. Ẹ̀ẹ̀kejì, wa la mọ ètò tá a fẹ́ ṣe, àmì ètò ńlá tí ń bẹ fún wa tá a fẹ́ ṣe. Torí náà, mo dúpẹ́ gidi gan ni. Lásìkò tá a jẹ́ ààrẹ òpìtàn, Ọlọ́run ní jẹ́ á jọra wa lójú, Ọlọ́run sì ní jẹ́ á tẹ́ lọ́wọ́ ara wa. Bákan náà, mo sì tún kí gbogbo ọmọ Yorùbá àti àwọn olólùfẹ́ sinimá àgbéléwò ní o, torí social media ní o, fídíò ní o, orí ìtàkùn ayélujára ní àkú lédè Sisi Quadri, ọmọ wọn ní Ìwó Olódò Ọba, ọmọọba Tẹ́nímorè. Ìgbà náà la gbọ́ lánàá tó bá wa lójijì pé ẹni tí òun fúnra ẹ̀ òru kan kú sí rẹ̀, táwa náà òru kan kú sí, tá a kàn ṣàdédé gbọ́ pó kú, la fi ní ká ṣọ́ra. Mo wá wò lánàá nígbà mo gbọ́, mo ní á pé ààrẹ Lájí Abbas nu ẹni pé kò ṣàìsàn àgbọ́ bẹ̀tẹ̀ àwọn tó súnmọ́ wọn láàrin ọjọ́ 4 péré náà ni. Á pé Lájí Abbas ló kú lánàá bó ṣe kú, tá a sì fẹ́ gba ọ̀pá lónìí. Ẹ rántí àwọn afèpèjà, wọn ò ní àìpé àwọn ló ṣiṣẹ́, dípè wọn ò sì ṣiṣẹ́. Wọn ní ẹ̀gbọ́n bá máa gbé iṣẹ́ ti rí nísìnyí, ẹ̀tọ́ rọ́gà àwọn fín ó ti lọ, tí ò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbé lè pín o, èèyàn mọ bí ẹ̀mí gbé lè pín. Ẹ wá wá dúró èpè, ẹ wá dúró àfọ̀ṣẹ, ẹ wá dúró olúgbòhùn tí wọ́n gbé jáde. Èmi rèé o, àràbà òwò ojú tìrókò, ìpátẹ́ ń pagi òsè, ara ló fi ń san o. Bí Ṣàngó pàǹpàràbà tó wá tó ń fàrókò ya o, bíi ti igi ńlá kó tó bá débi igi ńlá yóò padà. Èmi rèé o. Lásìkò tẹ́ ń ṣépè fún wa ní nǹkan ọ̀tún ń dé, nǹkan ọ̀tún ń dé.
La tún gba ọ̀pá àṣẹ Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn, gbogbo wa náà la gbọ́ ọ̀rọ̀ tí olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, Mọ́yẹ̀ Okùnadé, Ilé Ifẹ̀ làwọn ti wá, Mọ́yẹ̀ Okùnadé, gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Inú mi dẹ̀ dùn, ọmọ Balógun Ọ̀dẹ́rìnlọ ń bẹ ńbẹ̀. Àwọn fúnra wọn, èmi tẹ̀ sí gbàgbé pé bàbá àwọn èyí ṣe gbọ̀ǹkà o, kò jẹ́ gbọ̀ǹkà Kakanfò kankan o. Torí tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ shift glory yẹn lọ sí ọ̀dọ̀ Kakanfò yìí pé kó ran mẹ́nẹ́jà yìí o. Ọ̀dẹ́rìnlọ, èmi ọmọ ibi tẹ̀yẹ tí ń jẹ oyè irú ẹ̀ nílùú méjì. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó jẹ́ Ọ̀gbọ̀ǹkà Kakanfò, ó tó wá jẹ Balógun Olúyọ̀lé. Ọmọ ṣe o. Ṣùgbọ́n tí èsì ara wa ò lè yé. Mi ò mọ àwọn tó ń fìdí àlejò nítàn tó wá ń sọ ìtàn. Ó dà pé orin bàbá mi yìí kan dẹ̀ ń bẹ tí mo ní mo fẹ́ lò jọ sí o. Mo láìkí bí ó ṣe bẹ̀rẹ̀. Kíní ni Òsénì Èjìrẹ́ kọ́ ni jẹ́ ìwò náà. Mo máa láìkí orin. Mo máa láìkí orin bó ṣe bẹ̀rẹ̀ orin o. Mo láìkí bó ṣe bẹ̀rẹ̀ orin yẹn. Jẹ́ ìwò náà, orin bàbá mi yìí. Jẹ́ ìwò, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Torí náà, ṣe rí ìtàn kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tá a bá ń sọ ìtàn, most of people títàn ò bá fífọ̀, wọ́n lè ní Laji Abbas wọ́n fún un lówó ni. Mo lẹ́yìn ìgbà tí mo ti tá a ti sọ̀rọ̀, mo rẹ́nìkan bóyá ó ti wá ṣe é ṣáájú ìgbà ìjẹta yẹn ni tó náà ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tí mo fi mọ̀ pé kinní ni pé ó ń pẹ́ ọ̀rọ̀ sọ lẹ́yìn ìgbà tí ẹ̀yin fúnra yín náà lẹ́kú lọ bá àwọn àgbààgbà ńlẹ̀ Ìbàdàn tí wọ́n sì ní pé kí n jèbùrẹ́, mo sì ti jèbùrẹ́. Ẹ̀yin ni ẹ lọ bá wọn tọ̀lé nígbà táwọn yẹn lọ sọ fún ẹgbẹ́ sọ lágbájá ìta àti ẹ̀fà lọ ní ìtọ́ lọ sọ fáláàfin lọ sọ mi ní èmi ẹ̀ ò lè ní mọ́ rojọ́ kí wọ́n bá alágbára lórí ìjà ní ogun ní mọ́ mẹjọ́ rò. Orí social media ló ti apẹ́nu newspaper ní o ti bú mi, àwa náà lọ ní ìwé ìròyìn. Ẹ̀yin ọmọ ọyẹ ẹ̀ máa kọ́ ǹtẹ́ ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ilé ẹ̀sùn ilé ẹ̀sùn ilé agbẹ́yìn òní. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹ lọ tẹ́sí ti pè wá pé ká má sọ ọ̀rọ̀ mọ́, táwa sì ti gbà pé a ní sọ ọ̀rọ̀ mọ́. Orí àjèjì tán láwọn fẹ́ sọ ìtàn ìdílé wa, mo dúpẹ́ gidi gan ni. A rí i pé nìbàdàn lónìí ó yẹ wá, ó sì yẹ, ó yẹ gbogbo àwọn olólùfẹ́ Ààrẹ Òpìtàn Laji Abbas, ó yẹ gbogbo wa pátápátá nílẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá, àwọn èèyàn pọ̀, àwọn èèkàn pọ̀, àwọn state honourable ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wọn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbà oyè tó ń bẹ ń bẹ̀, àwọn èrò pọ̀ gan, èèyàn mélòó la fẹ́ lè dá ọkọ̀ ó jẹ́ àwọn èèkàn Ìbàdàn. Àgbà kì í pẹ̀kan ni, àgbà kì í pẹ̀kan ní Laji Abbas náà rèé o. Àgbà kì í pẹ̀kan ní olùkọ́ àgbà ọjọ́ sí o. Àgbà kì í pẹ̀pẹ̀ ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Ààrẹ Òpìtàn ìlú Ìbàdàn o. Àgbà kì í pẹ̀pẹ̀ ní ó tún gbàmì ẹ̀yẹ àgbáyé o. Àgbà kì í pẹ̀kẹ̀ ní ó tún gbàmì ẹ̀yẹ nílùú London. Àgbà kì í pẹ̀kàn ní lónìí àmì ẹ̀yẹ pẹ̀lọ́pàá àṣẹ o. Àgbà kì í pẹ̀kàn ní Ààrẹ Òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá o. Àgbà kì í pẹ̀kàn ní. Torí náà ìtàn la máa sọ, a sì ní tijú èèyàn láti sọ òdodo ọ̀rọ̀ ń bi ìtàn, torí pé ìmọ́lẹ̀ làwa fi ń sọ ìtàn, ìmọ́lẹ̀ làwa fi ń sọ ìtàn. Tí ẹlòmíín bá jáde tí bá ń fọ́n tá, ó lè mọ́ mọ́ èèyàn délé, ó sì lè mọ́ mọ́ bí èèyàn ṣe tó. Tí èèyàn bá ṣe ẹnu yánkanyànkan sí olóyè Olúbàdàn, gbogbo Ìbàdàn lọ sẹ́nu yánkanyànkan sí, á sì fi ẹnu rẹ̀ gbolẹ̀, á fẹnu rẹ̀ gbolẹ̀. Tẹ́nì bá ṣe ẹnu yánkanyànkan sí olóyè Olúbàdàn, èèyàn gbọ́dọ̀ máa àṣà ìlú kan délùú kan, èèyàn dẹ̀ gbọ́dọ̀ mọ ìlànà ìlú kan délùú kan. Tó bá fi lè bú olóyè ìlú kan, gbogbo ìlú ń ló bú, torí pé olóyè ìlú aṣojú ìlú ni.
Aṣojú ìlú ni níbi tí ọba wà. Ẹlẹ́ẹ̀kejì, láti fi èèyàn jẹ oyè ìlú, ọ̀wọ̀ àtàpọ́nlé máa ń bẹ fún un. Ẹ rí ìjọba lọ́pọ̀lọpọ̀ àwọn ibòmíì, wọ́n ó fi àyè Mr. Kinní kan chief wọ́n ó fi sí i. Ìwọ tó ì bá ṣe chief ò lè sọ pé chief ni ọ́. Ìjọba náà mọ̀ pé torí pé oyè tá a dẹ̀ jẹ́ oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, ó ń bẹ lábẹ́ òfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń bẹ lábẹ́ òfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ń bẹ nínú lẹ́tà tí wọ́n fún mi. Léyìí tó ṣe wípé oyè tá a jẹ, oyè tó ní kìmí ni. Oyè tó ní kìmí ni. Kó tó wá di pé gbogbo àwọn àgbààgbà ń bẹ nílẹ̀ Ìbàdàn lónìí, lókè Mọ̀pó lónìí, tí gbogbo wọn fi ń wárí fún wa bá a ṣe jọmọdé tó yìí. Bàbá mi Alhaji Gbóyèga Lawal, ọmọ yẹn burú apájá, àlọ́ àṣejù bá bójú, ọmọ ọbẹ̀ mi ò mú òjé ń bọ níṣu jẹ, tí bàbá náà fi gbé fún sí ọpọlọ. Ìtàn bá sọ̀rọ̀ nípa àwọn òpìtàn, àwọn gbé fún Laji Abbas. Bákan náà bàbá mi Kọ́lá Olóòtú, gbogbo àwọn àgbààgbà tó jẹ́ pìsẹ́ńtà, àwọn pèdèpèdè. Tá a bá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lónìí, pìsẹ́ńtà tó sọ pé òun tó lè sọ Yorùbá Gbóyèga Lawal yóò múra. Nílẹ̀ Yorùbá lónìí tó lè sọ Yorùbá lẹ́nu bàbá wa Gbóyèga Lawal yóò múra. So kì í wá ṣerú Laji Abbas láwàá sẹnu yakayàká sí tẹ̀sí pa á dákẹ́. Torí náà ó ti lọ, ṣùgbọ́n ẹ kìlọ̀ fún ẹni tó tún sọ̀rọ̀ tó ń pẹ́ ọ̀rọ̀ sọ. Tẹ́nìkan bá tó jáde nínú yín, ọ̀gá yín lẹ́ẹ̀mọ́ forí ẹ̀, aṣọ náà yín fẹ́ forí ìyá ẹ̀ gbèpè. Torí ọmọ bíbí ire tèmi ṣe é fowó rà. Ẹni gbà mo ló jẹ́ kí n jáde kí n bòdè báwọn olólùfẹ́ mi sọ̀rọ̀ pé tẹ́ ẹ̀ bá rí wa ká sọ̀rọ̀, ẹ̀rù ọba wa ó kò sí tọ́rọ̀ Ìbàdàn lọ́rùn bíi wàhálà. Torí inú ẹ̀ wọ́n bí àwa sí àìwáyé ká mọ̀ láàrùn kan lára ìjà àgbòrò làrùn Ìbàdàn. Gómìnà wèé sì bá wa wí torí rẹ̀ yọmọ pa ń sọ̀rọ̀ ilé wa lọ́wọ́ nígbà bá gbà gómìnà àwọn ọmọ ètò gbòòrò ilé wọn dénú ó tù wọ́n ní. Ẹ rò pé gbogbo tí ń lọ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn orí òní mo tún wá rí báwọn èèyàn sì rí sí. Níbi tá a jókòó sí lọ́pọ̀lọpọ̀ wá ń bá mi tẹ́sí tó ń ṣe àtìlẹ́yìn pé gbẹ́ngbẹ́ng làwọn ń bẹ lẹ́yìn rẹ bí ike. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fáwọn tó bá jẹ́ alábọ̀dé inú ọmọ ìlú pé èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní ń pa iye kan abínibí tí ń ṣekú pani. Ó yẹ yìí náà. Ṣùgbọ́n tí yín ò tó nǹkan ni ò fi jọ wá lójú. Gbogbo ilẹ̀ Ìbàdàn, aláwo ni o, oníṣẹ̀ṣe ni o, mùsùlùmí ni o, kírísítẹ̀ ni o, ọ̀dọ́ ni àgbà ni o, wọ́n ń bẹ lẹ́yìn Ààrẹ Òpìtàn gbágbáágbá. Ń bẹ lẹ́yìn Ààrẹ Òpìtàn. Now, a ti jẹ́ Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá báyìí. Ẹ sì fẹ́ ká sọ̀tàn bí Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, a sì tsọ̀tàn, a tsọ̀tàn gẹ́gẹ́ bí Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, a tsọ̀tàn. A ti ń tsọ̀tàn bọ̀ tipẹ́, a tún wá tsọ̀tàn. Bọ́ bá dùn bí òdò, àràǹdà kìnìún ni. Ó ní wọ́n ní ọ̀jọ́jú, ẹni kọ́ mọ olóńgìní ọwọ́ á dá tiẹ̀ kárí. Ẹ mọ tí wọ́n dùn èmi, ó ń kálukú kó di fíìdì rẹ̀ mú, kó di fíìdì. Ìgbòho sanwó baba dámì wọlù ní ìsìn báyìí, ẹ wo bí gbogbo ẹ ṣe rọ́ tìtìtìtìtì, aníyì káyé nù. Lórí ọ̀rọ̀ ọ̀tàn, ẹ gbé fún àbẹ́ ẹ gbé fún ọyẹ́jẹ́ mọ́ òbẹ́ ṣe ń gbé fún, ẹ gbé fún àbẹ́ ẹ gbé fún. Nígbà wọ́n fẹ́ fogun ọ̀tàn kólẹ̀ Yorùbá, níjọ́ ogun le Lájí Àbáàsì jáde. Èmi nìkan mo kó tapó tọfà ìtàn tí mo kọrí sójú ogun, mo sì ṣẹ́gun, mo ṣẹ́gun nígbà ogun le. Wọ́n ti ń gbé fún, àwọn bàbá mi ti gbé fún Bámidélé Timothy lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ gbé fún sẹ́límì tẹ́ ń gbé fún ọba débi ìtàn. Ẹnìkan gbé mi léèrè yìí pé a máa ń káwọn kan àpò láṣẹ wa máa kí Ààrẹ Òpìtàn gbé fún ni. Wọ́n ti gbọ́ gbé fún Ààrẹ Òpìtàn, wọ́n ń gbé fún.
Ọba ní kára ó le, wọ́n ń kírú wa bẹ́ẹ̀. Bọ́ba ní lóògùn ọ̀fẹ́, wọ́n ń kírú wa bẹ́ẹ̀ torí ààrẹ ń bẹ nínú oyè. Kára ó le là ń kí baálẹ̀, kára ó le là ń kí àgbàlagbà. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa gbé fún ìdílé wa. Adúpẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀tàn, àmọ́ tá à ń sọ. Ẹ mọ̀ pé nígbà tí joyè ilẹ̀ Yorùbá ní ìsìn, àwa náà máa fi pákéjì sí díẹ̀díẹ̀, á máa fakọ́ sí, àbáwò ò ní fi gàrú sí. Ẹni tó bá yẹ ká nà dọ̀bálẹ̀ fún, èyí nà tán, ìbàbò ìjà. Sọ bẹ́ẹ̀ o bàbá tí mò wí ni pé ń jẹun ìjà ọwọ́ mi ní lẹ́yìn o. Ọmọ aníbi níran ni wọn ò fi gbéraga ránran mi o. Nínà tán, ṣùgbọ́n àmọ́ fi pákéjì díẹ̀ sí i. Ìjọ mi ìbẹ̀tẹ̀ bá pè wá tá a máa sọ̀rọ̀ bíi pé àwa ilé MKO Abiola, tá a máa sọ ẹni tó ṣẹlẹ̀ pẹ̀lú ìtàn tẹ̀ ń wò yẹn ó kẹnu ẹ̀ wá ní pákéjì irú èyí lẹ́ẹ̀rí torí wípé ara kìkì jẹ̀gbọ́n ni ìtàn máa ń gùn mí. Èmi àṣà náà tàn bí ẹni sànà ìyàwó. Èmi àṣà náà tàn bí ẹni sànà ìyàwó. Mo wá fi ń dá wa lójú, kò sí tàn ìlú tá à ní sọ pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tí nǹkan bá lọlẹ̀, ọrọ̀ ajé wa ti ń ṣe bákan, tó bá lọlẹ̀ tán, àwọn á pè àwọn tó yẹ ká pè fún ètò ààbò àti ìdábòbò ìtàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa torí pé mo rántí ijọ́ tí bàbá Alhaji Gboyega Lawal kọ́kọ́ rí mi. Wọ́n wá ládùúgbà kan ní kó máa ṣe Lájí Abbas. Ọlọ́run máa ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ ó máa ṣe lásán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ ní ojú ọ̀nà kan tí wọ́n tọ̀ tí wọ́n mọ̀ sí dáadáa àmọ́ tá a fi sẹ́yìn wọn. Mo dúpẹ́ Ọlọ́run fi iṣẹ́ mi yìn mí. Ọlọ́run fi iṣẹ́ mi yìn mí. Láwùjọ nínú ilé mo wúlò, láwùjọ mo wúlò, lágbàáyé mo wúlò. Wúlò. Now a bẹ̀rẹ̀ tán. Ká má gbàgbé pé a létò kan tá a fẹ́ ṣe nínú oṣù kẹta yìí. Ṣùgbọ́n mo fi ń dá wa lójú pé a ti yẹ̀ ẹ́. Kí nìdí tá a sì fi yẹ̀ ẹ́ ni pé èmi ò mọ̀ pé lẹ́ǹtì gan tó máa tètè bẹ̀rẹ̀ tí Christian pé Mùsùlùmí lèmi. Àwẹ̀ ẹ̀rí pé àwẹ̀ tí Mùsùlùmí ń sáré pé ká tètè ká tètè ká tètè ká ṣe káwẹ̀ tó dé. Nígbà àwọn kọmitì wò ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ohun tó wà nílẹ̀ àwọn ọba tá a fẹ́ pè. Kì í sórí fóònù lèèyàn ti ń pọba, èmi ò ní ní gáàrú débẹ̀ wọn. A lọ bá àwọn ọba tẹ́sí rí bá a ṣe ń nà án tá à ń dọ̀bálẹ̀ fún wọn, tá a sì máa gbé iv ìdání lọ. Bàbá o, a fẹ́ pè yín, a fẹ́ ṣe nǹkan báyìí fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá òun ni àti àwọn èèkàn láwùjọ. Ẹ rí i pé àti mú déètì tẹ́lẹ̀ àti wàá mú déètì, àti mú déètì. A sì ń ṣọ́ra, Ìbàdàn láti fẹ́ bẹ̀rẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ ti ṣe kọ́dún eégún owó tó tó bẹ̀rẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ẹ rí i pé òní ìlàṣẹ kan tá a gba àmì ẹ̀yẹ. Àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn àti CCI gbogbo wọn náà lá lọ ọ̀dọ̀ àwọn ìkan nílẹ̀ Ìbàdàn torí Ìbàdàn ló fẹ́ gba àlejò rẹ̀. Ìbàdàn tó fẹ́ gbàlejò rẹ̀, àwọn ìkan ilẹ̀ Ìbàdàn gbọ́dọ̀ wà ńbẹ̀, bàbá wo Olúbàdàn gbọ́dọ̀ wà ńbẹ̀. Kódà á lọ dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dánwò. Ààwẹ̀ ti Kírísítẹ́nì ní ẹ rí i pé láti òní, láti àná títí di on the 11 tá a mú ààwẹ̀ iná ní ta ní ààwẹ̀ tí Kírísítẹ́nì ń bẹ níta. Ààwẹ̀ Mùsùlùmí ó tẹ̀lé. Ó dẹ̀ dínú oṣù kẹrin ká tó ṣe Easter. Inú oṣù kẹrin náà la ṣe ìtúnu ààwẹ̀. Àwa náà mọ tó bá jẹ́ Mùsùlùmí tó bá gbà ààwẹ̀, ẹ̀ ń bá jẹ́ Christian tó bá gbà ààwẹ̀, kéèyàn tó lè recover, ó máa ń tó ọ̀sẹ̀ 2, 3, oṣù kan. Ìdí nìyí tí àwọn kọmitì tí wọ́n fi wá panu pọ̀ wípé May 25, May 25, ọjọ́ 25 oṣù karùn-ún la ṣe ètò pàtàkì tàwọn ọmọ Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, a fi ọ́ọ̀lù tá a lò àti gbogbo bí lànà náà ó ṣe lọ, a fi síta, a sì bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo orí rédíò tí ń bẹ nílẹ̀ Yorùbá.
Ní gbogbo ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá láti máa gbọ́ jíǹgù rẹ̀. Àwọn èèyàn náà rí pé nígbà fẹ́ ṣe ìta ṣe lónìí ètò ìtàn fún wa, àwọn èèyàn ń gbọ́ láwọn orí rédíò. Bẹ́lẹ̀ bá pé àwọn gbọ́ lágídígbò, àwọn gbọ́ ní Lágelú, àwọn gbọ́ ní orí ètò ọ̀gá wa Oríyọmí Hamzat. May 25 láṣẹ pàtàkì ìtàn ọmọ Yorùbá. Wàá rí i pé ẹlẹ́gbẹ́ gbogbo tó kù náà bí oṣù 2 náà ni, bí oṣù 2 náà la fi sùn. Ọlọ́run sì fún wa ṣe. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. A rí wípé àwọn tó ń pète tí wọ́n lọ pe ẹjọ́ tí wọ́n dọ́gbọ́n fẹ́ yí, wọ́n ń dúró pé ká mú déètì àti wá mú déètì báyìí, àti mú déètì àti mú May 25. Ẹ rí i pé wọ́n ti gbé ẹjọ́ yẹn kúrò lọ́dọ̀ adájọ́ tí ẹjọ́ yẹn ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ó lóun ti withdraw pé òun ò lè gbọ́, pé òun lòún mọ̀dí kò sọ pé kí wọ́n gbé fún ẹlòmíì. Bí wọ́n ti wá gbé fẹ́lòmíì, wọn ò tí ì gbé fẹ́lòmíì o, ṣùgbọ́n kò kàn mí. Wọ́n lẹ́nìkan sọ pé ààrẹ Lájí Àbáàsì sọ pé nìkan ló ní kí àwọn lọ ká ààrẹ Lájí Àbáàsì mọ́lé nǹkan kan, ọ̀rọ̀ ara wọn ni. Èmi tèmi lọ rìpọ́ọ̀tù police station tí mo dẹ̀ ṣètò mi ní ìdákọ̀ ẹnìkan báyìí bóun ni, torí gbogbo ètí wọn nu. Béèyàn bá fẹ́, kò sí síjà tí ọ̀yí tí Ìbàdàn ò mọ̀ ọ́n jà. Bọ́ ọ bá fẹ́ jàjà gbangba, ọba wa ń bẹ̀. Bọ́ ọ fẹ́ jàjà kọ̀rọ̀, ọba wa ń bẹ̀. Nígbà ẹ sa oògùn tẹ́ ẹ sa tíà tẹ́ ẹ rálìjànù ilẹ̀ ní àwọn tẹ́ ń kó erémọdé jáde ló fi ń pa mí. Àwọn tó ṣe ju yín lọ tí ń rálìjànù inú ògò la fi àlùjánu wọn sí tá a tú mílíìkì sí lórí. Ewé ọmọ àjísà. Nígbà gbogbo àtà fi ń fa ọ̀rọ̀ tí wọ́n ń kó àfọ̀ṣẹ tí wọ́n kó gbogbo ẹ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń pè mí, ah bàbá kìíní kan ní, èmi ṣe oníṣègùn, èmi èé ṣiṣẹ́ fún yẹn, èmi èé tán èèyàn. Apẹ́ni tí ó gbà àwọn èèyàn nu ìjẹ́ tó dé. Bẹ́lẹ̀ bá pè mí, bàbá bó làwọn ṣe lè dira, bàbá bó làwọn ṣe lè ṣe gbá, èmi èé so oníṣègùn, èmi èé tán èèyàn bí pé tara mi. So kí wọ́n á ní ẹ̀kọ́ ya iye báyìí lẹ́ẹ̀ fi ṣe. Pípé yìí pọ̀ torí wípé ńgbà wọ́n bá wa ní ìrókò ìní ẹjọ́ là ń bó oògùn rò, mo lẹ́gùn ní ìní mo mẹjọ́ rò, kí ló ní mo ṣe? Èmi kí n rojọ́ rẹ fún ẹyẹ oko, ń rojọ́ ẹ fẹ́ yẹko, ń rojọ́ ẹ fẹ́ ja omi, ń rojọ́ ẹ fún ewéko nígbó. Gbogbo ibi tí wọ́n ti ń gbọ́rọ̀ tẹ́nìkan èyí gbọ́ ní sọ̀fdé. Àbọ̀ gbọ́ Yorùbá, gbogbo ibi tí wọ́n ti ń gbọ́rọ̀ tẹ́nìkan èyí gbọ́ ìní ń sọ̀rọ̀ èdè. Torí náà ẹja fọkànbalẹ̀. May 25 hall ńlá la lò nílẹ̀ Ìbàdàn, hall bíi mẹ́ta ní ń bẹ lọ́wọ́ wa tí a fẹ́ lò. Gbogbo àtẹ iv gbogbo ẹ̀ láàfin síta tí a dẹ̀ ṣe jíǹgù lé lórí tí ó máa lọ láìpẹ́. A dẹ̀ tó lọ láwọn rédíò kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tá a lọ làwọn èèyàn lọ́yẹ̀ẹ́ lórí tá a fẹ́ ṣe pàtàkì ìtàn àwa Yorùbá. Ẹ rí ìgbà tí àwọn Fresh FM interview mi nígbà tí a parí ètò ní òní, Tribune náà wá wà ní báwo mo ṣe rí sí ọ̀rọ̀ ọ̀tà nílẹ̀ Yorùbá. Àwa ń gbìyànjú tiwa àtijọba ni pé kí wọ́n dá ìtàn padà sílé ìwé, ó dá ìtàn padà sílé ìwé. Ẹ mọ̀ tó ń dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣépè ńgbà yẹn àtàwọn tí wọ́n ń pè, ẹlòmíì ò gbọ́ tàn mí rí, ẹlòmíì ò fọkàn bá mi bọ̀. Tẹlòmíì bá mọrú ogún ńlá tí mo jẹ́ fúnlẹ̀ Yorùbá ni, àbí táwọn tó bá súnmọ́ bá ẹsẹ̀ wá pè pé ṣé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ lọ ẹsẹ̀ mọ́ tẹ́ ń pè Lájí Abbas, tó náà bá wá ẹsẹ̀ lọ ń gbọ́ gbogbo ìtàn tá a ti ń ṣe é bọ̀, òun gọ́ọ̀mọ̀ kábàámọ̀ ní ọkàn rẹ̀ pé à sẹ́ni yìí ni bẹ́ẹ̀ ni yìí ṣe rí ni níjó ogún ojú ogún le tá a dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò pè wá káàkiri àgbà. Ìgbò kẹ́ni sọ̀rọ̀ rí, ó lá pé ń tọ́lọ̀ ń fún ọ á pé lọ́dọ̀ àwọn ni ọwà ní Ọlọ́run ọláwọn ó tún bíìdì station fún ọ ni. Kó tẹ̀ tó wá já àwọn Ìgbò táwọn ń bẹ lẹ́kọ̀ọ́ táwọn fẹ́ fi kanta tẹ́lẹ̀ páwọn náà ní ẹni tó mọ ìtàn síbẹ̀ náà ńkọ́. Àwáyé ń wàkúwà ní ìjà rí rìnkúrì, àwáyé ń wàkúwà ní ìjà rí rìnkúrì. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe kíní A ti gbàgbé pé àti ìyìn ilé ilẹ̀ padà. Mo dúpẹ́ lọ́wọ́ wa tí à ń ṣe àtìlẹ́yìn fún wa. Aláṣẹ ètò pàtàkì ìtàn ọmọ Yorùbá ó ti wáyé o. A ti ṣètò pàtàkì ìtàn ọmọ Yorùbá lónìí. Gbogbo ilẹ̀ Ìbàdàn wọ́n sì bá wa tẹ́wọ́ gbà, gbogbo àgbáyé bá wa tẹ́wọ́ gbà. Ọlọ́run ní já jọra wa lójú. A bẹ̀rẹ̀ àwọn ìtàn. Mo rántí nígbà tí wọ́n ń sọ, mo ti nínú àwọn ìtàn ilẹ̀ Èkìtì tí mo ti parí mà lọ bíi mẹ́ta àbí mẹ́rin. Yàtọ̀ sáwọn tó ṣe pé iṣẹ́ ń lọ lórí ẹ̀ àtàwọn tá kàn lè mẹ́nu bà lórèfé. Ẹ wo ọdún tí mo ti parí ìtàn Òkè Ìmẹ̀sí, ìlú tá a ti bí Fábùnmi Òkè Ìmẹ̀sí. Ìsì tí ì sọ, èmi àti kábíyèsí ti ríra. Èmi àti bàbá wa tí wọ́n kọ ìwé ìtàn Òkè Ìmẹ̀sí, Mao, àti ríra. Tí mo tún gbé interview yẹn wá, mo ṣe interview fún kábíyèsí náà nígbà náà. Ní bàbá wa lókè Ìmẹ̀sí. Ká bá lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú míì bẹ́ẹ̀ la ti sọ, la dẹ̀ ti ṣiṣẹ́ ìwádìí lé lórí. Ìtọ́ Ọlọ́run bá fún kálukú ni kó mójútó. Ṣùgbọ́n ẹja fìfẹ́ ṣe. Kinní kan bẹ nílẹ̀ Yorùbá. Yorùbá yìí ja àjàpin, ogun àjàdíjú. Tó bá sì pọ̀ mọ́ Yorùbá ni ọ́, á mọ̀ bí tá à ń pera wá sí. Ẹ wo bí ìlú Ìbàdàn ṣe tóbi tó, yàrá kan ní Ìbàdàn ní. Àwa sì máa ń bọ̀wọ̀ fáwọn olórí tiwa nìbàdàn. A máa ń bọ̀wọ̀ fólórí wa. Kí Lájí Àbáàsì ó lọ sílé Ifẹ̀ kí wọ́n fi mí joyè ńlá nílé Ifẹ̀. Kí Lájí Àbáàsì ó lọ sọ́yọ́ kí wọ́n fi mí joyè ńlá lọ́yọ̀ọ́. Àbọ̀dọ̀ bàbá mi Aláké ni, àbọ̀dọ̀ bàbá mi Ọwá ni, àbọ̀dọ̀ Ọ̀ràngún ni, bàbá mi Ọ̀ràngún ni, àbọ̀dọ̀ bàbá mi Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ni. Kò sí nǹkan kan tí mo jẹ́ ńlẹ̀ Ìbàdàn ju ọmọ lọ. Torí wípé ìjọ tẹ̀dá bá ti rò pé kò sírú òun, òun kàǹkà, òun jura òun, òun jura òun lọ. Ẹ̀gbọ́n yẹn tó máa ń jura rẹ̀ lọ, ìjọ náà tó ń tàn ti ta. Ìjọ náà tó ń tàn ti ta. Ẹ dẹ̀ lọ́mọ gbogbo ìtàn tí mo bá ń sọ, èmi kọ́ ni mò ń tọ́ wọn. Àwọn tí wọ́n ń bàtàn jẹ́, tá bá wá ṣe àtúnṣe, inú ọmọ bí wọn. Inú ọmọ bí wọn. Bàbá mi kan ń bẹ nínú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa ni. Ọlọ́run kẹ́ púpọ̀, Ọlọ́run sì fún lọ́gbọ́n púpọ̀, ó sì tún ní connection púpọ̀. Wọ́n wá sọ ọ̀tàn kan, ojú ẹsẹ̀ mo sì sọ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n sì pè mí rédíò program mi, wọ́n láwọn gbọ́. Wọ́n sì tún fún mi ní ìwé pé àwọn fẹ́ràn bó ṣe ṣe wọn. Tí wọ́n ń pè nítàn nìyẹn, historian ni wá. A ṣàlàyé bí tàn sí rí, a sì lè mẹ́rìí wá. Táwa náà bá ti mẹ́rìí wá, irọ́ là ń pa. Irọ́ là ń pa. Nígbà téèyàn ní pé gbọ̀ǹkà kàkàǹfò ní Balógun Ọdẹ́rìnlọ jẹ, tí gbogbo àwọn ọmọ Ọdẹ́rìnlọ sì ń bínú lé lórí. Tèmi náà dẹ̀ sọ pé rárá kò rí bẹ́ẹ̀. Èèyàn ò lè jẹ́ Balógun kó tún jẹ gbọ̀ǹkà, oyè gbọ̀ǹkà kéré gan-an. Àbí ṣé mo lọ fún àwọn ìdílé yẹn lówó ìní? Ẹlẹ́ẹ̀kejì, tá bá wá sọ̀tàn, títàn bá ti gbè yín, ẹ má sọ wípé bóyá a gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Nígbà tí máa bí mi inú láyé, kíní kò sí. Ẹnìkan ló fún lówó, ẹnìkan ló fún lówó. So ẹni tí ò lè fún mi lówó lórí tá à ń ṣe lórí ìtàn, tí ó wàá fún mi lówó sí ni kí n wá máa fi ṣé ìdẹ̀bà yẹn ló kọjá tó o bá sọ̀rọ̀ ní pé èèyàn bá yẹn ló kọjá nísìnyí. Kẹ́nìkan jáde nísìnyí ó ní pé Lájí Àbáàsì wo tó ló ń jàre òpìtàn kan, jàre òpìtàn kankan Olúbàdàn ò fi jẹ́. Nífẹ̀ẹ́nú sátà mi nù. Ìtàn wo lọ́mọ ìtàn rọ́ ní sọ, wọ́n bà mí lórúkọ jẹ́ nù. Ó sì tún fẹ̀ẹ́nú sátà. Ṣùgbọ́n téèyàn bá sọ̀rọ̀ tá a bá mẹ́rìí wá, kúlù tẹ́ ń wo ilé ẹ̀kọ́ ni tá a ti ń kọ́yàn nítàn, á mú ẹ̀rí wá, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni. Ṣùgbọ́n mind you, wọn ò ní irú ẹni bí ò ní lè bọ́ọ̀ta kọ́ wá kojú mi, torí mi ó sọ fún ọ ni pé a ṣèpàdé kọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀tàn, ìpàdé gbangba làṣà ta ni. Kó ẹ̀rí ẹ̀ wá, bó bá ṣe pé oṣù kan ló ti fi rìrà, ló fi rí àti tó fẹ́ sọ, ló ti fi ṣe stọ́dí ẹ̀ dáadáa, ẹ̀hẹ́n, ká wá jọ pàdé. Ètò wá fún ọ láyè gbogbo òwe tó bá fẹ́ gbé wájú gbé wájú.
Ìwà fún ọ láyè wákàtí 3 ni o fi máa tú ogbó tó bá fẹ́ tú. Kọ́mọ́dà bíi pé ààyè ní òtó. Ẹjọ́ téèyàn bá fi wákàtí 3 rẹ̀ sọ náà, bí ọ̀bá rẹ̀ wò yọ́ rẹ̀ nu. Kí n tó wá ṣàlàyé ẹ̀ fún un. Àwa ò sọ ìtàn torí pé ẹnìkan fún wa lówó pé ká bẹ ẹnìkan jẹ́. Àwa ń sọ ìtàn torí pé kẹ́ ẹ má ba ìtàn jẹ́. Ojúṣe tèmi dẹ̀ nìyẹn, ọ́fíìsì mi nìyẹn. Ààrẹ Òpìtàn of Ibadan land now, Ààrẹ Òpìtàn of Yorùbá land. Ojúṣe tèmi nìyẹn. Táwa bá jáde, tá a bá gbọ́ pé ẹnìkan fẹ́ ba ìtàn jẹ́, ojú ẹsẹ̀ láti jáde láti correction fún léyìí tó ṣe pé gbogbo àgbáyé wọ́n ń gbé oríyìn fún wa lórí ẹ̀. Ní tó bá jójúṣe kálukú náà ni kó ṣe. Téèyàn bá sojúṣe rẹ̀, gbogbo ayé náà ni ó pàtẹ́wọ́ fún un. Èmi èdè bẹ̀rù owó ká tó bọ́ ta sọ̀tàn. Ẹwọ́dún tá a ti ń bá a bọ̀. Nígbà wọn náà ó tẹ̀ lóun fẹ́ ṣètò kan, ó ní kí wọ́n máa dáwó, bẹ́ẹ̀ ni wọ́n dá, á sì tó dá, kódà á tó dá sí i, àti mú déètì báyìí. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n mọ̀ sọ pé ah, déètì ti súnmọ́ ní ìsìn, ìwọ́n tó bá ti gbọ́ tẹ́lẹ̀, àti wàá sún sí May 25. Pàtàkì tàwa Yorùbá, pàtàkì tán àwa Yorùbá. Á lò ọ̀lù ńlá gbogbo bí ọba ṣe lọ nínú oṣù kẹta iná láti parí gbogbo bí prógámù ó ṣe lọ, tá a dẹ̀ jẹ́ gbogbo ayé ó mọ̀. Nígbà tí ó bá fi di inú oṣù kẹrin, gbogbo àwọn tá a fẹ́ fìwé pè á ti ìwé ó ti dọ́dọ̀ wọn tán. A dẹ̀ fẹ́ máa gbé káàkiri bẹ́ẹ̀ lọ́dọọdún ni. Tẹ bá wá láàbèrè owó lórí ìlú, ó tó bẹ́ẹ̀ jọ tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá. Mi ní wọ́n mówó ètùtù wá, mi ní a fẹ́ ṣe sàárà mọ́sálásí, mi la fẹ́ ṣe sóòrù ní ṣọ́ọ̀ṣì. Níta ni wọ́n mówó ẹ̀ wá, òun náà ni pàtàkì ìtàn àwa Yorùbá. Ìfẹ́ẹ̀tì ńlá ni, prógámù ńlá ni tí ó sì kan gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. May 25 la fẹ́ ṣe. Ọyẹ ẹ lọ sanwó gbogbo ẹni bá ti ìdákọ̀ ọ́ọ̀lù báyìí, ẹ lọ sanwó gbogbo ọ́ọ̀lù tí bẹ́lẹ̀ Ìbàdàn pé ká mọ̀ lè ṣe. Tó bá di kàrán gìrà, ẹ bá tó lẹ́ẹ̀ lówó lọ pé ọ̀dà o, àbámọ̀ fẹ́ jẹ́ ọmọ pa wà láwọn bẹ́ẹ̀, ẹ sanwó gbogbo ọ́ọ̀lù àbá ní ọ̀dà sẹ́yìn òun ni a kàn gbé sí àárín títí àbá lọ sọ́jọ́ àbá pa express rẹ̀. President ọba àmọ́ gbọ́ làbújá, kí ló ń dé? Ààrẹ Laji Abbas ló kó gbọ́ ọmọ Yorùbá jọ lórí ìtàn. Wọ́n láwọn mọ́tò lè kọjá látànà, bẹ́ẹ̀ ni Ìbàdàn ní ń dára bàbá mi. Ọlọ́run fẹ́ nìkan jẹ nìkan lọ. Wọn ò ṣẹ̀ṣẹ̀ ní máa nàka, wọn ẹsẹ̀ wọn ti mọ̀ wá páwa ní Ìbàdàn nílùú Olúyọ̀lé. Ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́ọ̀rì mu. Ìbàdàn májàmájà tó fi kára wájú. Sẹ́rí mistake kan téèyàn lè ṣe láyé ìní kéèyàn ọmọ bá onílù kọ́ mọ bónílù jà. Bọ́ bá jọba àlù, kábíyèsí ẹ ṣe sùúrù, mo è bónílù jà. Kéèyàn bónílù jà. Ẹlẹ́ẹ̀kejì, ó pìtàn lọ́yọ̀ọ́, akùnyùngbà wọn ń pè. Kéèyàn máa bá àwọn òpìtàn jà. Ìlú kọ̀ọ̀kan ló sì ní òpìtàn. Tí n bá wá tó wá fẹ́ bó pìtàn jà, kọ́ lọ́jọ́ mọ́ ìlú Ìbàdàn tí ọ̀ lápò tí aṣọ tó lápò tí ọ̀rọ̀ nígbà wọn ò wí àǹkárá níwọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń bú wa, wọ́n láwà ń wà àǹkárá. Rọ́ṣídì la fi jọ, sẹ́nitọ́ Rọ́ṣídì la fi jọ. Wọ́n ń bú wa, wọ́n láwà ń wà àǹkárá. Ọ̀tún Olúbàdàn la fi jọ. Àwọn Ìbàdàn àwọ̀ lápò tí aṣọ, àmọ́ àpótí ọ̀rọ̀ ń bẹ. Ìbàdàn sì ní àwa ń ní aṣọ báwo lóde oríkì wa lẹ́dẹ ni ọmọ ajílálọ́ ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Wọ́n wá máa ń kí Ìbàdàn pé Ìbàdàn bàjẹ́ awọṣọ mọ́ lọ sóde. Ìbàdàn lẹ́ẹ̀kàndín tọ́wọ́ aṣọ tí wọ́n ń kó pamọ́jọ́ tó dé bá ṣẹlẹ̀, Ìbàdàn ọba kónú rẹ̀ níbo ẹ̀ wọ́n á lóde àbí. Ìbàdàn bàjẹ́ awọṣọ mọ́ lọ sóde lè bú tí wọ́n ń bú wa ń bàdàn. Ọmọ tí wọ́n sọ pé tí agbájé bá wọ níkà, ọmọ ẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe. Mo láwọn aṣọ kan tí mo máa ń lò fún program. Tẹ́ bá máa ń wọ àwọn program, ẹ rí pé àwọn aṣọ yẹn Ó ti ní bí mo ṣe bẹ́ẹ̀ ṣe máa bá mi tò, tí n bá ti rí lọ, wọn ó tó tò padà àwọn aṣọ fún program. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ máa rí nígbà míì tá a bá lo òde, tá a bá dé, aṣọ tá a bá wọ̀ lóde tó bá bọ́ sásìkò ètò, á fẹ́ fi ṣe ètò kí wọ́n ká tó bọ́ọ̀lẹ̀. Torí Ìbàdàn lèmi, èmi wọ aṣọ ọjọ́ kejì, ìwọ̀nba méjì tí mo ní tí n bá ti wọ̀ kan tán, ń fọ̀, ń tó gba láyọ̀nù áyẹ́ẹ̀nì, ń ti fa áyẹ́ẹ̀nì dán. Ṣùgbọ́n àgùntàn tèmi paṣọ èsì dà, àgùntàn tèmi máa ń paṣọ èsì dà. Torí náà mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa ni, dúpẹ́ gidi gan lọ́wọ́ wa ni. Pàtàkì ìtàn àwa Yorùbá, May 25 láṣẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká bu ọ̀wọ̀ fún àwọn ọmọlẹ́yìn Kristi lórí àwẹ̀ Lent, ká sì bu ọ̀wọ̀ fún àwọn ẹlẹ́sìn Islam lórí àwẹ̀ Ramadan. Ẹ jẹ́ á bu ọ̀wọ̀ fáwọn eléégún ilẹ̀ Ìbàdàn. Ẹ rí i pé òkè Ìbàdàn náà yóò tún bẹ̀rẹ̀ báyìí. Ẹ bá ń gbọ́ mọ òkè làǹtì làǹtì, ọlọ́pàá kò lè mú wa, ọdún lóde tà ń ṣe Ìbàdàn. Lẹ́yìn yẹn, a ti ṣe ká tó bẹ̀rẹ̀ ọdún eégún wa nílẹ̀ Ìbàdàn. A ti ṣe ká tó bẹ̀rẹ̀ ọdún eégún wa nílẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin tó ṣe wípé ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa bọ̀ lọ́jọ́ tó ti pẹ́ pé kí ìtàn wa àti àṣà wa kó má bàjẹ́. Tẹ́ ẹ bá fẹ́ pè mí bóyá fún béèrè àbí àlàyé, orí WhatsApp ní kẹ́ ẹ pè mí sí, tàbí kẹ́ ẹ send message sí mi lórí WhatsApp. Ẹ̀tọ́ lọ́pọ̀lọpọ̀ máa ní àwọn ń pè mí lónìí náà ńkọ́, ẹ bá ti send kí lórí oní WhatsApp, a máa ń ka message, èrò máa ń pọ̀ nígbà ẹlòmíì bá sì wà pé wà náà lóòótọ́, àkànní akínyín ni o, eléyìí tó pé a ní akínyín ni o, a ní akínyín ni o. Ẹ máa kí wa lórí WhatsApp, ẹ máa kí wa lórí WhatsApp. Àwọn tá a bá fẹ́ pè wá, ẹ pè á sórí +234 lórí WhatsApp, +2348023687432. Ẹ kàn sí wa lórí WhatsApp. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o, ẹ̀yin lẹ sọ mí di ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá. Àmì ẹ̀yẹ yìí o, mo fi sọrí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá lámì ẹ̀yẹ tá a gbà, a fi sọrí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri tìbútòrò àgbáyé. Mo dúpẹ́ gan ni, mo mọ̀ lóore. Àmì ẹ̀yẹ sì rẹwà pọ̀. Ọ̀rẹ́ wa o, ẹ rí pé funfun ni àmì ẹ̀yẹ, funfun funfun ni, ó ti yé yín. Nígbà tẹ́ ẹ̀ sọmọ ọwọ́ funfun ní funfun nẹ́nẹ́ ni, ó ti yé yín. Ọjọ́ ọjọ́ ọjọ́ra wọn, ọjọ́ra wọn náà, ọjọ́ra wọn. Ọ̀pá àṣẹ ni o, ọ̀pá àṣẹ ààrẹ òpìtàn eléyìí kìí ṣe ọ̀pá 15,000, ọ̀pá àṣẹ ni o. Àwọn ìdílé jagunjagun ilẹ̀ Yorùbá ló gbélé wa lọ́wọ́ tí wọ́n sì ní àṣẹ ti gùn. Mo dúpẹ́ gidi gan, dúpẹ́ gidi gan. Ọlọ́run ní já jọra wa lójú. Ó bí ìpè kí n máa sọ̀rọ̀ lọ ní ẹ̀pẹ́ tí inú èèyàn bá dùn jù, èèyàn lè pa á mọ́ra. Bí ìpè kí n lè máa sọ̀rọ̀ lọ, á máa rí wí, á máa rí sọ. Ojú tẹ́ ẹ fi ń wò wó ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Amóyè yìí jẹ o, amóyè yìí jẹ, adé ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Títí ìgbà tá a tún pàdé, á bẹ̀rẹ̀ ìtàn, á bẹ̀rẹ̀ tẹ́ fọkànbalẹ̀. Àbí wọ́n á sọ̀rọ̀ nípa àwọn Ọ̀yọ́mèsì ni. Ọ̀ya, ẹja dìbò, ẹja dìbò. Nínú ìtàn àwọn Ọ̀yọ́mèsì àti ìtàn àwọn ẹ̀ṣọ́ tí wọ́n di Kakanfò àti ìtàn àwọn Ọ̀yọ́mèsì tí Basọ̀run jó lórí wọn, èwo lẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí? Ọ̀ya, ìbò, ẹ dìbò, ìbò nínú ẹ̀hẹ́n táwa ṣe ni pé ẹ̀hẹ́n ẹja ṣe báyìí, tabadì ń bì náà, ẹja wá send ẹ̀ sórí WhatsApp line mi, ẹja send ẹ̀ sórí WhatsApp line mi lórí +2348023687432. Ìbò tá a fẹ́ di, a sì tún lè text ẹ̀ ní text message sórí ẹ̀ náà, SMS, ẹ lè text ẹ̀ síbẹ̀. Ibi tí a send ẹ̀ sí náà ni ẹ jẹ́ mo fẹ́ bá wa pin ẹ̀ síbẹ̀ yẹn. Ìbò tá a dì nínú ìtàn àwọn ẹ̀ṣọ́ tí Kakanfò pàpà wá di olórí wọn, àbí ìtàn àwọn Ọ̀yọ́mèsì tí Basọ̀run jẹ́ olórí wọn, Èwo ni ẹ fẹ́ ká sọ? Èwo lẹ fẹ́ ká sọ ńbẹ̀? Kí ló dé tí kinní yóò fẹ́ pín kinní? Ó ti pín ẹ̀. Èwo lẹ fẹ́ ká sọ nínú méjèèjì? Nínú ìtàn àwọn Ọ̀yọ́mèsì tí Basọ̀run jó lórí wọn àti ìtàn àwọn ẹ̀ṣọ́ tí Kàkànfò pàpà wá di olórí wọn. Ó pàpà mo wí o, torí kèsè ìjọ tí àwọn ẹ̀ṣọ́ bẹ̀rẹ̀ ní Kàkànfò bẹ̀rẹ̀ o. Nínú ìtàn àwọn ẹ̀ṣọ́ tí Kàkànfò jó lórí wọn àbí àwọn Ọ̀yọ́mèsì tí Basọ̀run jẹ́ olórí wọn, èwo lẹ fẹ́ ká sọ níbẹ̀? Ẹ fi àtẹ̀ránṣẹ́ yín sí orí +2348023687432. Ẹ sì lè máa tẹ̀ síbi nípa àwọn èèyàn tí ń tẹ̀ síbi yìí náà, nípa àwọn èèyàn tí ń tẹ̀ síbi. Kíní fídíò náà ni ó wà lọ́nà ìgbà tá à ń gba ibẹ̀ ní kẹwú yọwọ́ tó di ọ̀pá mú gbogbo ẹ̀ sábẹ́ agbo alájọ gbọ́pá ìlú ọlọ́wọ́ ọmọ wa ni ẹkùn lẹ́ ń wò ẹ̀rí bí bàbá yín ṣe nà sókè nù bàbá bàbá wọn, bàbá bàbá wọn ti ìdè, Ọlọ́run ló fi rán mi, bàbá bàbá wọn ti ìdè, ààrẹ òpìtàn nílẹ̀ yìí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo tún ọpẹ́ dá. Tá bá ti dìbò tán, tí a bá bẹ̀rẹ̀ ní alẹ́ ọ̀la, á bẹ̀rẹ̀ ní alẹ́ ọ̀túnla, ó sì sì ká bẹ̀rẹ̀ lálẹ́ ọ̀la. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tẹ̀ tí ń sọ ìtàn lóòótọ́ mọ̀tẹ̀ tún ni a sáré ṣèyàn ká tó wá padà sí ìtàn Basọ̀run Ògúnmọ́lá, ká tó wá padà sínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá, olódògbò kẹrìnlógún ọwọ́ Sokoto kẹ̀ǹbẹ̀rí bíi jà. Títí ìgbà tá a tún pàdé o, Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyé Èkó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì.